Kàn máa lọ́lọ́ tí wọ́n èmi gbogbo mo ti sọ gbogbo ọ̀pá tí bá ní kí bá èmi fúnra mi fúnra báyìí ní fọwọ́ ara mi. Wá gbọ́,
Bọ́lọ̀ ń bá lè fún ẹ ṣe, bọ́lọ̀ ń bá lè fún ẹ ṣe tó rí fa epo rẹ fi lè ta sí.
Èmi ò tiẹ̀ mọ̀ bóyá èèyàn rìn kọjá ètí ẹ̀ fẹ́ rí yàn.
Máa fààyàn.
Adu, see, they are talking to you. Say, three.
Ẹ ṣe gbọ́, kí nìyẹn ní í ṣe pẹ̀lú tó wà Kí nìyẹn ní í ṣe pẹ̀lú wa gangan?
Àbí?
Níwọ̀n ìgbà tí wọn ò ti sọ̀rọ̀ wa, tí wọn ò sì ti fà wá lásán, kí la fẹ́ lọ bá wọn jà fún? Àbí Àdùkẹ́, tí wọ́n fẹ́ jà ni?
Ìjọ tẹ̀sí lára ọ̀rẹ́ mi lénìí.
Sẹ́ẹ̀rì, tí òwe bá jo òwe ẹni, téèyàn bá gbọ́ tí yóò fèsì, ẹ̀rù ìjà ní ń bà. Ẹ̀yin mélòó wá làwọn ilé tá à ní lè bá wọn fàjọ? Adùkẹ́, lọ bá wọn fà. Kútọ̀ Adùkẹ́ ní ìsọlẹ̀ oje.
Sá ń para wọn láyọ̀ rẹ̀.
Ẹ ǹlẹ́ o.
Òkèlè pọ̀.
Olórí ibú wo ní dárúkọ Àdùkẹ́ ń bẹ̀ ọ́?
Lẹ́nu sọ ti bí ìdí ìbọn.
Ẹ ǹlẹ́ o. Àdùkẹ́, ẹ dákun mọ́ bínú o. Sórí jẹ́ n sọ kínní kan fún ọ, gbogbo eléyìí tí ó kọjá sẹ́yìn tèmi pẹ̀lú rẹ̀ jọ ń fa àpárẹ̀ ni àpárẹ̀ ni, ká gbà pé ọ̀rọ̀ èṣù ni, Elédùà sì ti bá wa bẹ́sù tó ti yọ. Àmọ́ àwọn Yorùbá pòwe kan, wọ́n ní ìgbà mi máa ń wà, ọ̀rọ̀ wà kò ní sáyé, ìgbà mi wà àyè wà kò ní sọ̀rọ̀. A máa dúpẹ́ pé Elédùà fún wa ní gbogbo ẹ̀ lẹ́nu. Ká má sọ̀rọ̀ ẹ̀ ní tí mo fẹ́ sọ fún ọ gangan ni pé ẹ bọ́ọ̀ sí wa, èmi pẹ̀lú rẹ̀ mo fẹ́ ká jọ mọ̀ sí wọléwọ̀de wọléwọ̀de nìkan kọ́ o, mo fẹ́ fi ọ́ sáyà.
Ta ló yà sọ́nu oníjẹ̀bi ni?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, òkèlè lòun ó fẹ́ mi.
Èmi náà ò ní í yọ̀ sí. Èmi náà ò ní í yọ̀ sí. Bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. Èmi náà ò ní í yọ̀ sí o.
Ẹ ṣeun o, ó retí iná de ó tọ́ ẹ̀yin ọ̀rẹ́ mi. Ẹ ara tá a sọnù ìgbà tí mo fẹ́ dìde ẹni mọ́ lọ ẹni mọ́ lọ só ti wá tán yín nìsín sẹ́ni pé ibi tá a fẹ́ gbin obì sí, obì lálẹ́ wù bẹ́ẹ̀ ni.
Mo bá yọ.
Èmi náà bọ̀ yọ.
Mo kí ẹ kú oríire. Ẹ ọ̀rẹ́ mi tó wá sí fẹ́mi gan-an fúnra mi báyìí, ìkan lára wọn kó bá àwọn kan kémi náà mọ̀ fi sùn kí n máa rí ibi dá mínú sí.
Wọ́n gbẹ́nu tiẹ̀ falágbà fọ́ mọ́ wọn lágbo ní dàbí igi ọ̀parun. Má bínú jáde. Ẹ sọrí Àdùkẹ́, sọrí bọ̀ tí wàá ní ìsìn, èmi ò wà lẹ́yìn nígbà tó lọ ti ṣe wá ní ọ̀rẹ́ ara wa báyìí. Tí n bá wá wá sílé ọ̀dọ̀ tí yín, kì í ṣe pé bóyá mo kàn fẹ́ wá ṣe fàájì o, mo fẹ́ kémi pẹ̀lú rẹ̀ ẹ̀ bá ti wá mú ọjọ́ ìyàwó tá a ṣe.
Kò gbà, kò gbà, kò lè gbà. Ó gbà. Òkèlè tó gbà ọ ni.
Ẹ irọ́ kété gbogbo mi, mo kàn gbọ́ pì lójijì ni.
Ó gbà létí wọlé.
Lẹ́nu rẹ òkèlè, ìwọ lanu rẹ gbàgà ọlọ́fẹ́ mi. Ó dàbí wípé nǹkan ti ń ṣe ọ nílé ayé rẹ tó fi wọlé sùn. Ọjọ́kíjọ́ tó bá dúró síwájú mi bá mi sọ̀rọ̀, nípa tún fún ọ lọ́jọ́ náà.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi.
Àgbà tó tẹ ẹlẹ́sìn àwọn ìlànà.
aláìlójú Ẹ wáyé yín lóde, ẹ ìsọkùnrin olórí ikú.
Bẹ́ẹ̀ ti rọ́pò ní ẹnu rẹ̀ bí ẹnu kúrú. Kí ni nǹkan náà gan?
Lẹ́ kóra yín kí bí ọba àgùntàn.
Kìnní tó ti jẹ gbogbo ẹ̀tọ́, kìnní tó ti lápa. Ẹ ké mi rìn tí ọmọ tó ń gbé tó ń gbé gan. Ẹ dàgbọ́, ta ló nara wọn nù yíyá? Wọ́n ti nara.
Kí ló ṣe ẹlẹ́gbẹ̀gbẹ̀ ẹnu bá?
Kò sí ìlà rẹ̀ sí àrùn sí. Mo gbọ́ gbì.
Àfi kó o mọ ọkùn èlùbọ́ o. Ìlà rẹ ti wá gbéléra wọn gbéléra wọn.
Ó wá jáde dáadáa. Mo gbọ́ gbì.
Dákun gbẹ́nu sọ́n jáde, ta ló ti nara wọn nù ẹ̀mẹ́yẹ kẹ́yìn sọ rádaràdà lẹ́nu. Ayé ojú rẹ ti bàjẹ́.
Kéde.
Láyé rẹ̀ tí wọ́n túbọ̀ tayò, tí wọ́n túbọ̀ tayò.
Ẹlẹ́nu wọn ṣe tó ní dákú bí oṣù yìí. Ó ti sáwọ́ ní wọ́n máa ń tayò. Ó dàbí ìkéré bèlè kìtì.
Ìyẹn lẹnu wèrè rú bí odò tí ń gbá tì.
Ó gbọ́dọ̀ bì.
Ó jẹ́ ọmọ yẹn ní bó ṣe rè é.
Kò ní dá pọ̀. Ó ní kú ni láíláí. Yóò láyọ̀ mọ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ jàre.
Ọkọ̀ olùbáṣe.
Ẹ̀yin ò mọ̀ wípé ọ̀tún ẹ mọ̀ ẹ̀yin olóyè ṣé àwọn tó bá ń dájọ́ lọ́sàn-án ò ní sẹ́ni alẹ́ báyìí la lè sígbà bá ti lọ ká ti dé.
Èèyàn ọmọ ìjọba, iṣẹ́ bákọ́ọ̀mù wa o, ó túmọ̀ sí wípé kílẹ̀ bá wa.
Ẹ káwọ bàbá balẹ̀, Ẹ kú jókòó ẹ̀yin olóye. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé service àwa run nílùú yìí ọdún kan ni, ọdún kan dẹ̀ ti wá pélé ni. Ṣé eré mi àtàwọn colleagues mi tó àwọn fi dàárọ̀ la, àwọn máa padà síbi tá a ti wá. Ẹ̀yin lọ sọ pé ká sọ fún yín sà.
Kíákíá ni.
Ó mẹ́ẹ̀ pọ́dún kan tòótọ́ ọkọ lu. Bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ tó ń bọ̀ ní gbòógì mẹ́ẹ̀ẹ́gbàgàn.
Òótọ́ ni ọ́.
Mo fẹ́ kẹ́ bá wa dúpẹ́ lọ gbọ́ra lù pátápátá lórí wa lọ́wọ́n lórí wa. Wọ́n try fún wa gan. Àgàyà Àdùkẹ́, wọ́n dúró àsọ̀tàn, gbogbo nǹkan ló fi ń dùn wá.
Ó dùn ìlọ́tún, ó dùn ìsọ́sí, ọmọ ìsọ̀rọ̀.
Bẹ́ẹ̀ tí ìyá Àdùkẹ́ rí, èèyàn dáadáa ni ìyá Àdùkẹ́. Kódà àwọn tí wọ́n lọ kó tó di pé ẹ̀yìn dé tẹ̀ fi wá sílẹ̀ bàbá yín, báwọn náà ti ròyìn rẹ̀ ti dáadáa ni. Èèyàn dáadáa ni.
Nǹkan ṣe bẹ́ẹ̀ ni àfin.
Bẹ́ẹ̀ ni ó bá lẹ̀.
Ó wọ́n tí mo máa ń pè ní onírun àgbọn. Onírun àgbọn ni mo máa ń pè.
Kọ́ dúpẹ́ láṣà ẹ̀.
Ojú òní tì í, inú yà á dùn, ọkàn yà á balẹ̀, ẹ ní rí gbé sọnù bí ó ṣe bí ọmọ.
Àṣẹ o.
Àdélébáre, àrìnàkúrè, àkòyàbí, ẹ̀rí tí ń ṣe, màrí tèmi ṣe, Olóyè mi àrí tí wọ́n ṣe.
Èmi náà rí tèmi.
Nítorí pé ẹ wá dúpẹ́, ẹ̀yin nìkan kọ́ lẹ wà bọ́, torí pé ó wà lọ́kàn yìí pé ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ara wa yọ̀ mọ́ yẹn lù yìí.
Kí ni ìṣòro rẹ nu? Èmi ní í sí ọ. Kí ló dé tán kí bàbá Sálísù?
Ẹ̀gbọ́n mi, ó ti ríra rẹ̀ fi hàn. Lọ́nà ìmọ̀ pé ó ti kọ́ni ìfẹ́ sí mi.
Bàbá Sálísù dán ẹni ìfẹ́ kọ́.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìyàwó mẹ́rin, sọ fún mi, ìgbà tí bàbá Sálísù dán ẹni ìfẹ́ kọ́, èsì wo gan-an lọ fún?
Ẹ̀gbọ́n mi, èmi tí bàbá Sálísù ọlọ́mọdé bójú rẹ̀ ńlá tèmi títí di ọ̀la ìṣeré mi ní ọkàn. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n ìjà fọ̀rọ̀ lẹ̀ sọ. Sẹ́ẹ̀rí oko ni mo ti ń bọ̀ nẹ̀sìn. Mo bá dé ibi òkè odò, sẹ́ẹ̀ mọ̀ bẹ̀. Mo bá rádìó pẹ̀lú ọ̀rẹ́ yín
kó ló gbá lẹ́nu rẹ̀. Ọkọ mi Àdìo, àfẹ́sọ́nà mi, olólùfẹ́ mi ló lánú gbàgàmọ́ báwọn. Kó ló gbá lẹ́nu rẹ̀.
Ó dáa o, ojú mi méjèèjì ni mo fi rádìó ọkọ yín tí ń kọnu fẹ́ sí ọ̀rẹ́ yín tímọ́tímọ́ ló bá tán.
Wo jẹ́ n sọ fún ọ, so rádìó tó ń rí o, mo nífẹ̀ẹ́ rẹ̀ gan, kò sì lè ṣe nǹkan tó ń sọ. Mo jẹ́rìí rẹ̀.
Ẹ̀gbọ́n mi kò dá yín lójú, ó lè já lọ.
Nso. Nso. Ọ̀rọ̀ ẹ̀ fojú ayé kò ní sọ. Nso.
Mo dùn síwájú, mo dùn sẹ́yìn, àmọ́ ìta àfẹ́ kó wó sí náà ló wó sí o.
Olúwa ṣeun, ẹ ṣe, Olúwa ṣeun, inú mi dùn.
Àmọ́ Àdìo, ó mọ̀ fún nǹkan kan. Ó kù o. Kí ni àrídájú tí wọn ò fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ Àdùkẹ́ tó sì ní ìbojú mi jẹ́? N kò fẹ́ kó sọ̀rọ̀ sí mi o. N ò fẹ́ kádùkẹ́ kó rí mi gẹ́gẹ́ bí èèyàn burúkú.
Ẹ wo bí ìyẹn kéré gan, ìyẹn kéré jọ. Ọlọ́run gbọ́, ó kéré gan ni. Bẹ́ẹ̀ ṣe wà yìí, Ọlọ́run gbọ́, mi lè bójú yín jẹ́ láyé yìí. Kódà kẹ́gbójú yín lẹ̀ báyìí, n kò lè tẹ̀ mọ́lẹ̀ máa yẹ sàbáyìí tó ẹ̀yin ṣe yan sẹ́yìn Àdùkẹ́. Bó ṣe wà yìí, mo nífẹ̀ẹ́ Àdùkẹ́, ó mọ̀ mo nífẹ̀ẹ́ òun. Bó ṣe wà yìí, bẹ́ẹ̀ pé lénìí lénìí pé iṣu ni ó, epo ni ó, ata ni ó, iyọ̀ ni ó, kí n la kó wa kí n máa mú lọ lọ́ọ́ fi ṣaya. Mo ti tán, mo ti dàgbà, mo tó yàwó fẹ́. Sẹ́yìn bó ṣe wà yìí, ẹsẹ̀ méjìlá yìí mọ́, òun nìkan ni, òun nìkan ni gbọ́n náà mi máa bí fún. Ẹ kàn jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ lóòótọ́ o, láti ku ẹ̀ báyìí pé láti inú ku Àdùkẹ́ pé ikú mi o, aya mi o, aya mi o, tọmútọmú tinú tinú pé òun dáríjì mi o, ó bá tán.
Ó ti dáríjì ẹ, gbogbo ara báyìí ló fi dáríjì ọ.
Èmi ò dáríjì ọ o. Wo ẹyẹlé ní bọ̀ tán o, tádìyẹ bá bọ́ ọ lọ́wọ́ sí i, yóò le jù báyìí lọ. Bí mo ṣe dúró yìí tí mo sì ń wú ọ yìí, kọ́ ọ dìde kọ́ gbalé bàbá rẹ lọ.
Kí ni Àdùkẹ́, síbí mi àti rẹ ti sọ̀rọ̀ nu ilé lẹ́ẹ̀kan, ó sì níbi tá a forí rẹ tì sí. Kò sì mọ wo Àdìo, ọkùnrin ni, ó sì ti ṣèlérí fún mi wípé irú nǹkan tó ń ṣe yìí kò tún ní ṣẹlẹ̀ mọ́.
Láyé láyé, èṣù èṣù ni, èṣù ni.
Mo bínú.
Ee, obi o, Àdùkẹ́, ìyẹn náà mọ o, ọmọ kì í mo fẹ́ràn rẹ o. Èmi náà mọ̀ kàn náà fẹ́ràn mi. Ṣé ó ń ṣẹlẹ̀ yẹn, èṣù ni o. Ṣé ilé tó bá ń dùn tó bá ń tòrò, èṣù máa fẹ́ wá, ó máa fi máa wọlé síbẹ̀ ni o. Ẹ̀ gbèsè láyé o, má bínú.
Àdùkẹ́ wá gbọ́.
Ó ṣe ajú ti
Adio, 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 gbogbo ohun tèmi àti rẹ jọ sọ lórí ọ̀rọ̀ Àdùkẹ́, má bọ̀
Ẹ wo yẹ wa, ẹ wo bí ẹ ká fọ̀rọ̀ ògùn, ẹ ká fọ̀rọ̀ ògùn lẹ́ẹ̀kan mú pé wọ́n fẹ́ gbà lọ́wọ́ mi pé láti wá mú Àdùkẹ́ lọ lé gẹ́gẹ́ bí àyà pé kẹ́ wí mi, ó yá wí mi báyìí, mo ti tán.
Ṣé o mú bébà?
Mo sọ lójú ẹ̀ ní o, kọ́ ló mọ̀ pé mo mọ̀ mo ń ṣe o, kọ́ ló mọ̀ pé mo ti tán o, kọ́ ló mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ ní o, kọ́ ló mọ̀ pé mo fẹ́ fi ṣe aṣílẹ̀ ní o, mo fẹ́ gbà lọ́wọ́ mi, jẹ́ kí wọ́n báyìí máa kó wa, ó parí.
Ṣé o mú bébà dání?
Bíbà bíbà láì gbàjọ kí ẹ fi ṣe.
Yóò máa fi kọ́.
Máa fi kọ́ ẹ̀bùn yá, máa fi kọ́ ẹ̀ lọ́wọ́ mi. Ẹ kó kù, èmi bébà, èmi bébà, ẹ kó kù, ẹ wo bí sẹ́ẹ̀rí orí ńlá yìí, orí ẹ̀gàjì ọpọlọ ìwà ń bẹ o. Sẹ́ẹ̀rí nígbà kan yá ti kéré nílé ìwé, a máa ń ṣe àpèkọ àti àkọsórí kẹsàn-án ogún ọdún mi, ogún ọdún kó gùbí kó gùbí odindi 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 ìtọ̀ olùkàn ọlọ́run gbọ́ mi lè gbàgbé ẹ máa sọ mo sílẹ̀ bá ṣe yá mo ń gbọ́.
A máa mú látòrí iṣu.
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 Mélòó?
100 lọ́nà 5.
100 lọ́nà 5.
Lọ́nà 5. Àti.
Ṣé ẹ̀dúró, ṣé akọ́ṣu àbí ewúrà?
Ewúrà bíi ti bó o, akọ́ṣu.
Akọ́ṣu 500. Akọ́ṣu 500. Àwọn abẹ́rẹ́ fẹ́ fẹ́ gangan.
Àdùkẹ́ iná ẹ̀ ni.
Lówó nìkan.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ lẹ, ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Olúwapẹ̀mísìn Ṣọlájà.
And I'm Oluwatoyin Ademola.
Sẹ́rí bẹ́ẹ̀ ti délé mi náà ti mọ̀ pé àwọn ológun ló dé yìí, àwọn ìjọba tó ti ràn yín iṣẹ́ wọ́n mọ iṣẹ́ tí wọ́n ràn yín. Èmi náà wò pé àwọn jagunjagun rè. Nígbà tí mi ti gbọ́ kẹ èso lájà ìjà tí mo ti gbọ́ ní orúkọ wọn, mo ti mọ̀ pé ìjọba tó ràn yín wá wọ́n ní kẹ́ wá gbé yẹn. Sẹ́lẹ̀ ní tán ní kẹ́ wá mú wá, ó ti dàlú ìrú jìnnà. Adùkẹ́ ẹ má mú lọ ni o, tẹ bá tún mú lọ ẹ má ti mọ kíní o, ó lè nà yín lò ká o, ẹ pa ẹ pa ẹ pa pátápátá ni o, ká má rí mọ́ o. Ẹ̀yin ẹ tẹ̀lé mi ká lọ lé wọn. Sẹ́ni ẹ má gbé lọ, ẹ má jàrí mọ́ nù, ẹ má jàrí mọ́.
Ẹ wò pẹ̀lú àkókò ẹ̀yin ológun. Ṣé Ládùkẹ́ ó ti dàlú ìrì tó pọ̀ o. Ṣé ìbí bá mu kẹ́ẹ̀kan lápá kẹ́ẹ̀kan lẹ́sẹ̀.
Nìkan pa á
kọ́ pa ẹ pa ẹ pa ẹ pa ẹ pa.
I'm sorry, Mr. Trabamak. You know, àti ẹ ti mix it up. We are not soldiers, neither we are not police officers. You know, we are corpers.
Kọfà kọfà.
Kì í ṣe kọ́fà, agùnbánirọ̀ ni wá.
Agùnbánirọ̀.
A fẹ́ ṣe ìjọba.
Ẹ jọ o, bẹ́ẹ̀ bá pera yín ní agùnbánirọ̀, bẹ́ẹ̀ ṣe wà yín ní sèmi ń gbójú wò yín lókè ni o, ẹgùn èmi ò bá yín rọ̀ o.
Nǹkan tá à ń tọ́ láti sọ ni pé a fẹ́ sin ìjọba fún ọdún kan.
Yeah, for just a year.
Ẹ má bínú, àmọ́ pé ẹ dákun kí la lè ṣe fún yín.
Ok, ibà tọ̀gàn tẹ́yìn àtẹ̀yìn tẹ́ bá ní iṣu ní ìlú yín, kò mí pé kẹ́ yọ kóńdó, kẹ́ gbébọn, kẹ́ ní ẹ fẹ́ bá ẹni yẹn jà, sọ́fà tó jẹ́ pé baálẹ̀ wà nílùú àbí wọ́n bá yín yanjú ẹ̀.
Irọ́ o, iṣu kọ́ ló pọ̀ òun tí ó fẹ́ràn bí tí ọba náà yàn ló ka yóò yàn bọ̀ ni kéde pé kò sùn.
Ok, ẹni sùn tí èèyàn bá ṣe ọmọlàkejì ẹ̀ léṣe, ẹ̀ṣẹ̀ ni o, ó ti take law into his hand.
Actually, let me protest to what she's saying again. Don't be violent. Again, ṣe rí gbogbo tẹ yọkúndú yọkùnmọ̀ yọbẹ yẹn, tẹ bá lọ hàmù yẹn, you could end up getting yourself into jail.
Ah, ó ti yé mi, ó ti yé mi.
Actually, please, we would like to see the Baale. Can you please do us that favor?
Yes,
Yeah.
Ẹ wò, òyìnbó tiẹ̀ ti pọ̀ jù ní tiẹ̀, kò ń gbọ́ràn. Ṣẹ́rí àríṣẹ́ lè ràn wá lọ́wọ́ kẹ́ ẹ mú wa lọ sílé baálẹ̀.
Ẹ ká júwe ilé balẹ̀ fún yín, ká mú yín lọ ilé balẹ̀. Bẹ́ẹ̀ tí ọlọ́kan náà mi náà ti wò pé àwọn agùnbánirọ̀ rí pé àwọn kinní tí wọ́n sin ìjọba bọ́n ti.
Ó sọ, ó sọ, ó sọ, ó sọ.
Can you please do us that favor?
Wọ́n làwọn fẹ́ mọ̀ ní bóyá ká bá wọn gbomi. Omi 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 ká bá wọn gbomi fún
wọn. Sà, a níṣẹ́ lè ṣèrànlọ́wọ́ ẹ̀ fún akẹ́mú alọ́lé balẹ̀ yìí.
Èmi gan náà mọ̀ nǹkan tèmi náà fẹ́ sọ fún gangan nìyẹn pé torí pé èmi lè mú wà ń bí òun ní òun yín lọ sí ilé balẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ. Ilé balẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ
We are doing it again.
Good afternoon. My name is Rose Williams, and I'm on a particular project. I'm here to see someone, Ade Dayo Olawale. I think is the Baale of this village.
Yes, that is why we are here. Please, can you help us?
Ẹ dákun, ẹ dákun o, ẹ wò ó, tí ò bá kí ń sàdùkẹ́, tí sì ṣe ìyá àdùkẹ́, ìmọ̀ kankan pa rẹ̀.
Oh my God! Simple, simple English. Oh.
Kíni?
Excuse me. Can I help you?
Yes, you can help me.
Okay.
My name is Rose Williams, and I'm here to see Ade Dayo Olawale.
Okay. You mean Bale?
Yes.
Yes.
Oh, God. Simple things. Go straight. Straight, left, right. No, no, left. Sorry, this is right.
Yes.
Okay. Just turn by the left. No, left. You will see one big house like this, big house like this. That is our Bale house.
All right, thank you.
Okay.
All right, thank you.
Don't mention, don't mention.
Thank you.
Simple, simple question. Simple things.
Oh, yes, ma'am.
Ah. Aduke! Aduke! Shame on you.
Kene.
Follow me.
Follow Tó mọ gbogbo.
English. The way I can speak, I can speak, I can do anything I like.
Ọlọ́dẹ wọlé mi wọ́n mi ọjà. Olùsílẹ̀ wọ́n pariwo wo. Wọ́n ti kà bọ́ǹdì o. Wọ́n ti kà bọ́ǹdì o. Wọ́n ti kà bọ́ǹdì o. Kí ni ṣé ẹ̀ sọ̀rọ̀ àwọn mi wẹ̀? Láì ṣe ìjà adìẹ. Láì ṣe ìjà.
Torí ibú mọ̀ ń ṣẹlẹ̀
Gidi gan, kí ní ṣẹ̀yìn àdàgbàjẹ́ra òfin bẹ́ẹ̀ bá tiẹ̀ kan ra yín lápá, ẹ dákun, ẹ kó ra yín pọ̀ sọ́nà kan kẹjá àwọn orí ibi gbà kọjá.
Gbẹgbẹgbẹgbẹ ẹnu ẹ̀tọ́ ń jáde níranu ẹ̀wọ̀n ni bí a lórí yín ò burú.
Ọ̀ ní soríire fún tó wí yẹn.
Ẹni sùúrù, ẹni sùúrù o. Mélòó lè ra wa tó nínú ròhùn ganan táwa bá dúró ní àyín, ṣé ẹ̀yin ò lè gbà òun ni? Ṣé èyí bẹ̀rẹ̀ lẹ́fẹ̀ẹ́ gbà ọ̀rọ̀ yìí ni.
Èwo lórí ibú ọ̀rọ̀.
Kíkiri tẹ̀ ṣe yamayama ńgbà tá a dẹ́ tẹ̀yìn rẹ̀ pa tẹ́ ẹ̀ náà fún ilé ni ìtẹ́ ẹ̀ fojú owó yín ràgọ́ṣẹ́ tí kò délé ni.
Ẹ wo, ẹ dákun, ẹ jọ̀ọ́, ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ẹ béèrè, tó bá ti lọ́pọ̀ lọ́nù àfọlẹ́sì rẹ̀.
Ẹ sáà ti níjà kan ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ rẹ̀ ni. Tó fi ṣe pé gbogbo yín sì sẹ́nu bí ẹnu gbẹ̀gìrì, ẹ̀ sì wá àwọn bí àwọn yaya.
Excuse me.
Kí ló dé tẹ́ gbé bèbí ló kò mọ dáràn?
There is plenty road to pass.
Kí ni?
There is plenty road we can pass. Ọ̀nà ló pọ̀ tá a lè gbà ẹ́. Ẹ jẹ́ ká lọ. Oh my gosh. Oh my gosh.
Ẹ jẹ́ lọ.
Oh my gosh.
Ẹ gbà ó.
Ẹ gbà ó.
Páàgùn ni.
Oh my gosh.
Ó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ lára wọn báyìí. Páàgùn ni.
Oh my gosh.
Kí ni? Páàgùn páàgùn.
Ẹ gbé èbò.
Ó ti ṣe bọ́lójú ara ẹnu o. Ó rò pé mi ò gbà wá ló pè lágọ̀. Ìwọ gẹ́gọ̀.
Ó gbà ní.
Ìwọ gẹ́gọ̀.
Ẹ gbọ́ o. Ṣé rí ibi tó gbà kọjá yìí? Èmi ò gbábẹ́ o. Àárín yín gan-an ni fẹ́ gbà kọjá.
Bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ rí rẹ̀ sọ́rí ìwọ kan tó bí tó dàbí igi àyà yìí. Níwọ̀n tó lọ́wọ́ dáadáa tó ní yàmàyàmà bí apẹ̀rẹ̀ tó fi ń kó bí àgbà tó fi ń kó ẹ̀gẹ́. Sọ́ọ̀tì ni mo má tó bá kọjá yẹn nínú ọba kẹ́mi báyìí. Wọ́n lè bá mi káwọn yòókù ẹ̀ báyìí.
Sórí jẹ́ kí n já ẹ sí, kí n rẹ́ ẹ sí, kí n sọ̀túnmọ̀ ohun tá à ń dúró ṣe ń bì báyìí tó wà là ń dúró dè. Àwọn akọ́ sì ti múra rẹ̀ lẹ̀. Gbogbo filigangan filipampa tí ń bẹ́ ń gbà yà rẹ̀ hùn. A sì ná pẹlẹbẹ sí ẹ lá. Àlàyé rẹ̀ ó bẹ̀rẹ̀, àlàyé rẹ̀ bàjẹ́.
Olórí ibú rẹ̀ kò tó
Lórí inú gan-an nígbà kan.
Ẹ filẹ̀ bóyá wàá kó kọjá àárín wa ni o èyí máa wò
Kò lè gbà yín, kò lè gbà mí.
Ẹ dẹ́kun ẹ. Wọ́n sì lọ́ọ́ bá wọn lọ́wọ́.
Gbọ́dọ̀ tó jẹ.
Dúró dáadáa. Dúró dáadáa.
Ọ̀nà kọjá.
Àtọ́padà wà pẹlẹbẹ olórí ibú.
Ilé jẹ́ kó.
Ẹ wo láti gán ló tún ti yàtọ̀ rẹ obìnrin bìnrin lásán gbá olóhùn kàgbì ó sì ọjọ́ dímọ́lẹ̀.
Ara ni ń dá.
Dídé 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 jàre o, kò sí dídé kí ni ṣe ọ́?
Àkídá àdìdé o.
Ara ni ń dá.
Dídé kọjá mọ́ lọ́dẹ jàre.
Ọ̀gbẹ́rẹ́ ó pariwo wo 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 olórí burúkú wo ṣé kí wọ́n máa gbọ́ bí ajá kù wo ọ̀ lè sọ̀rọ̀ bí èèyàn wo.
Sọ́lẹ̀ fi lẹ́nu.
Ara ni ń dá. Ara ni.
Ìwọ náà
Wá sọrí tó bá jẹ́ pé olórí burúkú gbé gbogbogbò ló fẹ́ máa ṣe ìwọ nìkan kọ́ ló lè gbó.
Jẹ̀bi kọ́.
Ìwọ la ẹ
Sádà lẹ́nu, sádà lẹ́nu. Ọ̀yẹ́ nìṣó báyìí. Sádà lẹ́nu, nìṣó báyìí.
Ìwọ ayé rẹ̀ ò ní dá sọ́ọ́ni èmi ní pa ọmọ ti sọ fún ọ. Mo dára ọdún ta kò mú alẹ́ mi ní pa ọ̀sẹ̀ bí mo pa ọ yóò sá pa ọmọ kan pé kò pa.
Òkèlè fẹ́ pa mí o. Òkèlè fẹ́ pa mí o.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Kí ni? Sẹ́ni ó tiẹ̀ dá.
Calm down, calm down, come on. Mother case ló fẹ́ ṣe.
Ẹ wo, ẹ dákun, ẹ wo, ẹ kọ́fà, ẹ fi ọ̀rọ̀ mọ́dà lẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀. Ẹ wò, ẹ wò, ẹ jọ torí Ọlọ́run, mo fi orí ya yẹn lẹ́kọ̀ọ́ bẹ̀ sẹ́ẹ̀tì. Ẹ dákun, ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín ni pé ẹ̀yẹ kan kúrò, ẹ kúrò, ẹ jẹ́ pa tí bá pa tán ní mọ̀ sọ tó ṣe fún
Ṣé tó máa ti kú? Tó máa ti pa.
Ẹ jọ tí n bá sọ nǹkan tó ṣe, ṣé ẹ fún mi láyè kí n pa?
Ẹ bọ̀ tó pé tó bá máa fi dọ́rùn, wàá lè sọ pé nǹkan báyìí ló ṣe tó fi pa ẹ́ o, kí ló ṣe gangan?
Sí wàhálà. Sẹ́ẹ̀rí kiri burúkú, kiri olórí burúkú eléyìí, èmi ẹ ọ tó fẹ́ kí wọ́n mi sẹ́ẹ̀rí ẹ máa kiri olórí burúkú yìí o.
Sọ pé o ti nínú bí o.
Ọ múnú bí mi.
Òkè ló bínú rí. O ti wo.
Ẹ ṣeun. Sẹ́ẹ̀rí kiri burúkú yìí, iṣẹ́ ló na ọ̀rẹ́ mi lórúkà, ọ̀rẹ́ mi ládìí bó ti na yín lórúkà báwo ó tẹ̀ sí tí wọ́n gbádùn o. Àmọ́ sẹ́ mọ̀ pé wọ́n ní kò ní tán lára wèrè kó mọ̀ kó páyà. Bí láti ṣe bẹ̀rẹ̀ sí gbó lẹ́ẹ̀kọ̀ọ̀kan nù, láti olè mọ́tò láì sàjẹ́ ọlọ́pàá, láì ṣe ajá tán mú lóko ọdẹ, láti wá bẹ̀rẹ̀ sí gbó káàkiri. Àmọ́ àwọn mọ̀lẹ́bí láti wọ́n wá sọ pé èmi mo sọkùn fàtí kí ní burúkú ìdúgbà ló ká o, èyí kẹ́kẹ́ àbí rẹ́ẹ̀dù kẹ́kẹ́ àbí kẹ́kẹ́ olórí burúkú tó lọ́hùn jẹ́ o.
Ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ tí ò mọ owó tí ò mẹsẹ̀.
Ṣe bẹ́ẹ̀ rí, ẹ máa wọlé kọ́ bá àmọ́.
Ok, sori case tó tí wọn bàbá mú ẹ bó ṣe wà yìí, murder case náà charge ẹ, understand? But bó ṣe gbébọn yẹn kọ́ ni wàá ṣe gbé. Yeah, ó ní bó ṣe gbébọn lábẹ́ pààyàn, àyè lábẹ́ pa obìnrin, ó ní bó ṣe gbébọn yẹn.
Àbájọ.
Ẹ má kó kéésì mi. Tọ́lá bàbá dé, màá dúró tiẹ̀ pé ojú mi ló ṣe. Kí ló ṣe? Ó mú ọ̀rẹ́ òkèlè, ó nà ní oògùn o. Gẹ́gẹ́ lókèlè dẹ́ wà tí ò jẹ́ mọ́ nǹkan kan nípa ẹ̀ ló ṣe.
Kí ló ṣe? Mo fẹ́ pa yìí. Ẹ kọ́ ṣe pé mo fẹ́ pa yìí, ọdún kankan pa yìí ló kà.
Òkèlè.
Ẹ bọ́dà.
Ọkọ̀ balẹ̀ mọ́ bọ̀ yẹn.
Kọ́mándò, kí ló ṣẹlẹ̀? Mọ́mọ́ kí. Mọ́mọ́ kí. Mọ́mọ́ kí. Mọ́mọ́ kí.
Ẹ ẹ.
Òkèlè kọjá yìí rẹ̀. Ó kọjá ìrùn dáṣẹ́ ìyá o.
Wonderful. Ìyá rẹ̀ ewu. Àdùkẹ́, ìyá rẹ̀ ewu. Àdùkẹ́, èmi. Ó sọ ẹ́ jẹ́ èmi. Ṣé ó sọ fún ọ lójú àlá ni àbí fún ara rẹ lọ rí i? Àbọ̀ dífà rẹ̀ fún ọ pé mi mò ń ṣe ọ́. Abẹ́ẹ̀dẹ̀ gbà mí. Ẹ gbà mí kẹ́ ẹ Àdùkẹ́. Ṣé sì tó fẹ́ fi ń ṣe náà sóní ìlọ́pẹ́ àwọn ọ̀rẹ́ rẹ wá ni?
Màmá, òun rèé o, ẹ̀yin lẹni. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé ọmọ yìí nìkan ṣoṣo ló wà lọ́wọ́ yín. Ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìjikìji tó bá ti bọ́ parí nìyẹn.
Tó bá wá jẹ́ wípé bóyá ẹ̀yin náà lẹ ń ṣe bó ṣe sọ. Màmá o, please forgive and forget. Forget!
Gbajúmọ̀, gbajúmọ̀, èmi mọ̀ ni. Gbajúmọ̀. Àdùkẹ́.
Sórí Àdùkẹ́, tó fẹ́ gbọ́. Sórí ìyá mi tèmi ń wojú wọn yìí, wọn ò lè sí ọ o. Wọ́n sì á sí ọ. Tó o pé méjì lọ́wọ́ wọn ni. Ìyá wa, ẹ mọ̀ dá lóhùn. Èmi jẹ́rìí yín pẹ̀ lè ṣe. Tó o sì mọ gbogbo ìhà táwọn aráàlú kọ sí ìyá wa. Ìyá wa ò lè sí ọ o, wọn ò lè sí ọ. Ẹ gbajúmọ̀, gbajúmọ̀, ẹnu rẹ mọ́ ọ sọ.
Ẹ wo, kì í sì ṣe pé ẹsẹ̀ mi náà àbí ẹsẹ̀ kan pàtó. Ó ti pé òṣùpá 2 tẹ́ ẹ ti kì mí lórí kì mí bọ̀. Inú mi ò dùn, inú mi ò dùn rárá.
Àdùkẹ́. Àdùkẹ́, ó sì ìwé bẹ́ẹ̀ ni bá ń bẹ ọ̀rẹ́ yín kó máa pa mí. Àdùkẹ́ má pa mí. Nítorí pé wọn kì ọ́. Àdùkẹ́ má mọ̀ ṣe báyìí.
Inú mi ò dùn.
Ìdáná ọmọ jọgbẹ́rú má jọgbẹ́ kan ń kì ọ́. Ń kì ọ́ wọ́n jẹ́ torí kì ní ń kì ọ́.
Àdùkẹ́,
Ọkọ mi.
Àdùkẹ́ ìyá mi, ṣé torí pé ìyá mi rẹ̀ wá ń kí ọ lójó wá sọ adúrú ọ̀rọ̀ tó tó bá sí ìyá mi rẹ̀? Ó tóbi lẹ́nu rẹ̀, kò yóò wí bọ́n.
Ìyá mi, second wonderful.
Ṣe dá. Ó dá.
Ìyá mi, wonderful ẹlẹ́ẹ̀kejì. Ṣé rí nǹkan tí mo fẹ́ fọ àyọ̀ nínú ọ̀rọ̀ yìí ni pé mi ò mọ̀ kí bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn láti ilẹ̀. Ẹ jọ̀ọ́ mà, màá wá rí yín lẹ́yìn kan èmi kan, màá lè bẹ̀ yín. Mo fẹ́ máa lọ. I want to take my leg.
Wọn ò bínú o, gbajúmọ̀. Ara ọ̀rẹ́ ara ló ta ọ́. Àdùkẹ́ ọkọ mi. Olówó orí mi.
Ìyá wa.
Ọmọ jọgbẹ́rú má jọgbẹ́ kan. Ọmọ irú nísìnyí ẹnìkan kì í sì nìyàn.
Tani? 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 Olórí burúkú. Àdùkẹ́.
Baálẹ̀, èmi ni, ẹ wò, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Mo rò pé jáde ìwò wò ni àṣẹ bóra ẹ ń aṣọ bóra.
Ẹ ẹ sùúrù Àdùkẹ́. Kákẹ́ bó jáde ó wà wò mí.
Ìfojú mi ló ń jẹ.
Ẹjọ́ kí ni mo ṣe fún ẹ tó wá da òkúta sórí òrùlé tèmi?
Ẹ mọ̀ pé ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi gan.
Àdùkẹ́.
Kò yẹ kó jẹ́ yìí, kò yẹ kó jẹ́ yìí. Èmi àtàwọn àtọ̀húnrìnwá àjọjọjà, mo lù ọwọ́ mi dùn wọ́n, mo lù wọ́n balẹ̀. Ẹ wá gbé ààrẹ, ẹ gbé fún wọn. Torí pé mo lù. Kò yẹ.
Torí ẹ̀ ló ṣe wá da okùn sórí páànù.
Bẹ́ẹ̀ ni o, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ wò ó, baálẹ̀, bẹ́ẹ̀ ṣe ń wọlé lẹ́mọ̀ jáde torí ìdààmú yín tilẹ̀ fi mọ̀ ni.
Èmi Àdùkẹ́.
Ẹ irọ́.
Ẹyẹ ẹ̀ṣọ́ ẹ̀dá. Àdùkẹ́ o! Àdùkẹ́ o! Àṣetágbó ilé kan bá ń tòrò àtọmọ àlẹ́ gẹ́gẹ́ òtí dàgbà. Olórí burúkú lọ́mọ Àdùkẹ́ yìí. Ètò tóbi òlò ṣé ó yẹ ká wá àwọn ọlọ́dẹ kó bá wa pa ni kó ra kó lé wọ́n gbó lọ. Agbára ẹnìkan kò ká, agbára àbálẹ̀ ò ká, agbára ọdẹ ìlú ò ká, agbára àyẹ́ ò ká. Àdùkẹ́, tọmọ bá gbọ́gbọ́n kúkú nínú ẹ̀rùn ìyé àgbọ̀gbọ́n bẹ́ẹ̀ ṣe máa sin nípadò ṣé báwo ni jẹ́ sọ ni kò sí wàhálà. Mo wá kó tèmi báyìí o.
Ní sọ́kọ̀ síwájú.
Wo má ti yá mi gbọ̀ngbọ̀n o. Má ti yá mi gbọ̀ngbọ̀n o.
Níṣọ ẹnìṣọ ẹnìṣọ.
Má ti yá mi, má ti yá mi.
Ìwọ bàjẹ́ ni tí kì bá ṣe pé wà ó balùmọ̀ àrẹ àwọn fọ́ fádásì sí ẹ, àwọn bàbá bàbá ẹ wọ́n wàárù tí wọ́n wí rí a tó bá jẹ́ pé mi ní baálẹ̀ èmi ọ̀tún ọmọ kú ayé ọmọ rẹ̀ lọ́jọ́ ọmọ ẹ gbé lórí ìdánù ni ògùn aládé ń gbọ́ ó kù sọ́wọ́ ọkọ lù. Ọkọ lù bàtà ṣì ọkọ lù ẹ̀rú yẹn fi ó kú ẹ̀yẹ àbàjẹ́ ni ẹ bá.
Má ṣe o.
Tánà ẹni bá jalè ó ṣe Làwí. Ìwọ ní tí mo fi ń jí ọkọ̀ lù máa fi hàn. Kí ni ṣe ọ? Ọ̀dà ìdájọ́ mi rèé.
Ọ̀dà.
Ooru ẹ̀ ń mú mi nínú ìlú yìí. Àtiwọ́ àtìyá tó bí ọ, àtajá yín, àtẹran yín, ẹ fi lù lẹ́fọ̀ọ́.
Baálẹ̀. Ọmọ òsè ni wọ́n ti kókó kó bá yà rẹ̀ wọ́n mọ́ láti.
Ojú ọ̀nà lẹ́sìn wá o, ẹ sì ń tọ́ ọ̀nà yẹn lọ́wọ́ baálẹ̀ o.
Ṣé wíwo ni ni òtó wo ni ni?
Àbí wọ́yàn ni?
Àbí wọ́yàn ni òtó wọ́yàn. Amúṣudá ní ẹran gbà á. Ìwọ.
Ìwọ.
Ìtò gbé mi wàá sọ fún mi.
O tẹ́jú baálẹ̀ mọ́lẹ̀. Ìlú náà bójú ẹ jẹ́, abójú ìran ẹ jẹ́. Ayé yóò ní dá.
Níbo ni wọ́n lọ? Baálẹ̀ ṣàánú mi.
Kò síbi tó lè lọ.
Ẹ ṣàánú, kò síbi tí wọ́n lọ.
Ṣé o làbúlé yà?
Wọn ò lábúlé bàbá gan. Ibi náà ni. Àtìyá àti bàbá abúlé yìí náà ni. Baálẹ̀ ṣàánú mi.
Ẹran tí baálẹ̀ so mọ́lẹ̀, òun túlẹ̀ ó lọ.
Ọmọ yín náà sì ni o.
Ṣó fẹ́ fi ẹ̀rọ kó?
Ó dáa.
Ọmọ yín ní.
Ó dáa, ó dáa. Ìyá òròmọdé ò máa wòdì.
Ìyẹ́ ló máa ṣe.
Ìyẹ́ ló máa ṣá. Ìwọ tó mọ àṣẹ tí baálẹ̀ lè pa olókùn. Ṣé wọ́n tó ń ba bẹ̀bẹ̀ rẹ̀? Ṣé wọ́n tó ń ba bẹ̀bẹ̀ rẹ̀?
Ọmọ kọ́mọ kejì ajá.
Àdùkẹ́ ọmọ pa mí.
Wọ.
Àdùkẹ́.
Ó dáa. Ẹ mọ̀ dùn elélùbọ́. Ẹ mọ̀ dùn elélùbọ́. Yóò wá rìn lọ sàá. Agbọ́ kìíní yóò kọjá ẹ̀. Agbọ́ kejì, agbọ́ kẹta, agbọ́ kẹrin, agbọ́ karùn-ún, agbọ́ kẹfà, agbọ́ keje. Bó ṣe gùn tó bẹ́ẹ̀ ni ó ṣe sọ tí ó wà dán pátápátá. Tó bá ti ṣe tán kó padà wá bí èmi ó wà lọ wò tó bá ti tẹ́ mi lọ́rùn kẹ̀mọ́ gbé mi.
Ìyá Àdùkẹ́, ẹ jẹ́ sọ̀rọ̀ jẹ ìsọ̀rọ̀, ẹ má kó òun agogo mi lẹ́nu o.
Lọ́rọ̀ tó ń sọ.
Ẹ jẹ́ sọ̀rọ̀ Baálẹ̀, ẹ dákun, ṣé mo lè wí tẹnu mi?
ọ̀tọ̀. Wí tẹnu ẹ.
Ẹ wò ó, baálẹ̀, ẹ wò ó, ìní ìrókò.
Ó tiẹ̀ tó bẹ́ẹ̀.
Yìí sọ o, ṣùgbọ́n bó ti wù kó rí lábẹ́ ọ̀run yìí, ẹni tó pàṣẹ pé kí lọ rèé sọ́kò. Mi ì fẹ́ mọ nǹkan tẹ́ni náà jẹ́, yìí sì fẹ́ mọ nǹkan tó gbèrú sínú, ṣùgbọ́n ó dá mi lójú pé ẹni náà kò ní kí i.
Dúró jáde, dúró jáde.
Ọkọ ìlú ẹjọ́
sọ. Dúró jáde, ní sùúrù, farabalẹ̀ náà. Àdé ò farabalẹ̀ náà.
Ní sọkò.
Jọ̀mọ́ bínú, òun ṣépè pé mi ò ní kíje.
Nǹkan tí ó ṣẹlẹ̀ ni.
Òun ṣépè fẹ́ mi. Òun ṣépè pé baálé ò ní kíje.
Àbà, ìjẹ́ sọ bẹ́ẹ̀. Nǹkan tẹ́mi mọ̀ dájú ni pé ẹni tó pàṣẹ tó ní kí lọ rè sọ́kò, ìfẹ́ mọ bó sì wulẹ̀ tó kó tó nínú ìlú yìí, ẹni náà ní kíje.
Ọkọ ẹjọ́
Ó dá mi lójú ni. Nǹkan tí ó ṣẹlẹ̀.
Òbí wọn bẹ jẹjẹjẹjẹ mi jáde.
Ọkọ ìlú èmi ò ní tí síbi tí ò dáa.
mo ní sọ
Ẹjọ́ sọkò yẹn.
Farabalẹ̀, farabalẹ̀. Wájẹ bẹ́ẹ̀ jà o.
Ẹ̀yin mo wà.
Wájẹ bẹ́ẹ̀ jà o. Wájẹ bẹ́ẹ̀ jà o.
Ọkọ ìlú.
Adúkẹ́, ojú ò ní tì ọ́. Ṣé rí nílé ayé yìí? Ó ń dáa ká máa ní àwọn ọmọ tó jẹ́ akíkanjú. Ọmọ tó ṣe é fẹ̀yìntì. Kò ní pẹ́ tí màá fi fòye dà ẹ́ lọ́lá. Ọmọ lọ farabalẹ̀ jẹ́. Dúró dásìkò ẹ̀ kó jẹ balẹ̀ o. Wo ìyá Àdùkẹ́, ẹ mọ́ ọmọ yìí lọ lé, ẹ gúnyán fún un, ẹ ṣe bẹ̀tọ̀ dáa fún un. Ojú òní tí ọ Àdùkẹ́, inú ẹ̀ ó dùn.
Ṣé ìmọ̀ sọ̀kò ni?
Òkò bá wo èmi ọlẹ̀ mẹ́ ní. Mo fẹ́ fi gbọ́ tó fẹ́ wí ni.
Ẹ bá wí, ẹ bá wí.
Àdùkẹ́ owó, Àdùkẹ́ o, Àdùkẹ́ ọmọ.
A sì pè yín jókòó, á parí rẹ̀. Àbọ̀rọ̀ wálé gbogbo wọn torí pé wọ́n àtẹnìkan nu wọn jà, àbí àwọn mélòó gan-an ló ń bá jà?
Ìyá mi, àjà inú wọn kàn ń bí mi ni. Àti pàápàá, ìyá mi, ó wù mí kí n kàwé sí i. Èmi náà fẹ́ wọṣọ kọ́fà. Kì í ṣe torí nǹkan kan o, torí nǹkan méjì ni. Torí tèmi àti torí Róòsì. Ah! Róòsì yẹ̀yẹ́ mi pọ̀.
Ọkọ mi.
Ìyá mi.
Ẹ ó wù mí náà kó o kàwé. Mo ó wù mí kó o kàwé, kó o wọ ṣòkòtò bí gbogbo wọn ṣe ń wọ ṣòkòtò yẹn, kó o máa yan, kó o máa yan, inú mi ó dùn. Ìwúrí ni ó jẹ́ fún mi. Àmọ́ àwọn tó wá ní ilé ta, bí wọn náà láti béèrè ọ̀nà tó fi lè lọ, àwọn ti ṣe, wọ́n ti ṣe débi kan. Àwọn náà wọ́n lè sì lè fi wá mọ̀nà. Àbọ̀rọ̀ wá ní ká wá lé wọn síta nígbà tó jẹ́ pọ́dọ̀ wọn náà láti padà sí.
Ṣé pé ó kàwé ìyá mi?
Bẹ́ẹ̀ ni. Tó o bá sọ pé ó kàwé, Ìbáà jẹ́ torí róǹsì àbí ọtí pé àbí torí ìtara rẹ̀. Gbogbo ohun tí mo bá lè ṣe bójú ọ̀rọ̀ owó ni, gbogbo ọ̀nà tí mo bá mọ̀ pátá, gbogbo ẹ̀ ni wọ́n pa.
Ìkàwé sí.
Ọ wá wọ ṣòkòtò.
Ìwọ sọkọ́fà.
Ọ ka ìwé o. Ìwọ náà wá wọ ṣòkòtò, ọ wá wọ bàtà, ọ wọ ọmọ ọkàn rẹ̀, ọmọ ní Àdùkẹ́ ní ìyá ìyá Àdùkẹ́ ní.
Dúkẹ́kẹ́ mi rè kó ó fẹ́ lọ kàwé. Dúkẹ́kẹ́ mi rè kó ó fẹ́ lọ kàwé sí i. Ẹ̀yin òbí ẹ tẹ́tí gbọ́, ẹ gbọ́rọ̀ mi o. Ìwé ṣe kókó, ó ṣe pàtàkì láyé ọmọ ẹ̀dá o.
Nǹkan tó ṣẹlẹ̀ báyìí, jẹ́ ká dá àkọ́kọ́ ká sì kí ni ká gọ̀ fún ọ ti yọ ọba wọn. Tó bá dé ẹlẹ́ẹ̀kejì, èmi ò ti mọ bí ìṣègbè lọ bá akọ̀wé débi tẹ́ pé ẹlẹ́ẹ̀kejì yóò bọ́ sí ọ lọ́wọ́, ẹlẹ́ẹ̀kẹrin ó lè bọ́ sọ́wọ́ ẹni tí ó gba ẹlẹ́ẹ̀kejì.
Ẹ á pẹ́ fúnra wa, ó ṣeun, ó ṣeun. Pé mo rẹ́rẹ́ gẹ́gẹ́ ṣe wà ní ìwé o. Ládùúkẹ́ náà kí ni náà kó wọlé ìwé. Eré àgùnbánirọ̀, ẹ kú ilé o. Àmọ́ ẹ sọ fún mi pé tètè dé báyìí kẹ̀, ṣé ò sí?
Ẹ bá ṣiṣẹ́ tán ní secretariat ní ká bọ̀ bọ̀ ní.
Ẹ ìgbà tẹ́ ẹ wá jókòó síta, ṣé ẹ bá Àdùkẹ́ lé ni?
She went out. Ó jáde sí.
Ọmọ ń gbàgbé pé n ò gbé èbò. Àwọn tó máa sọ díẹ̀díẹ̀ náà ni ẹ máa sọ mi. Ǹdà náà, ṣé ẹ ti jẹun sá? Ẹ ti jẹun. Ǹdà náà. Ẹ ṣe ọ̀rẹ́ mi. Ṣé ọ̀bọ jẹ́
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, jọ jọ, wojú mi, wojú mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, wojú mi, ṣàánú mi. Ìyá Àdùkẹ́, Ìyá Àdùkẹ́,
Wait, Àdùkẹ́, wait, take it easy.
Ṣàánú mi, ṣàánú mi, ọ̀rẹ́ mi, ṣàánú mi.
Àdùkẹ́, wait, Àdùkẹ́, wait.
Ọ̀rẹ́ mi,
Àdùkẹ́, wait, wait, Àdùkẹ́. Àdùkẹ́, wait, take it easy now. Ní sùúrù.
Ikú dóró, ó mẹ́ni rẹ̀.
Láti máa bọkàn jẹ́ rárá. Sórí oníkálukú lásìkò tiẹ̀, àsìkò gbígbìn wa, àsìkò irúgbìn wa. Ìwé Ọlọ́run tó wá fi yé wa pé àsìkò kan wà tá a máa bí ni, àsìkò kan tó wà tí ó kí ni a máa ṣe kí ni a máa lò. Màmá ti dé ibi tí wọ́n lọ. Sórí tó bá bíyàn, èèyàn máa ń tún rẹ̀ bí. Tó bá sọkún látòní di ọ̀la, òtúkẹ́ kò lè jí màmá. Ohun tó máa ń múnú màmá dùn níbi tí màmá wà ní pé kó o ṣe dáadáa. Ṣùgbọ́n àwọn àgbà bọ̀, wọ́n ní òkú ọlọ́mọ kan kì í sùn. Kò yẹ. Ṣé ohun tí mo fi dùn ní pé màmá fi ẹ́ lẹ̀ lọ? Nǹkan tí ń gbé mi lọ́kàn láti bí ijọ́ mélòó kan, but I was trying to, sorry, mo ń gbìyànjú àti mọ báwo mo ṣe fẹ́ sọ fún ẹ. Ó dàbí pé mo ń rò bẹ́ẹ̀ ni pé o ṣe WAEC, as in West African Examination.
Pípa jẹ́ bá wọn.
Kípa.
Pípa jẹ́ bá wọn.
Kípa jẹ́ bá wọn. Kípa jẹ́ bá wọn. Is there any examination? Kípa. Even Cambridge or something like kípa. I can't understand. Àdùkẹ́, n tí mo ń gbìyànjú láti sọ ni pé have you or did you, okay, yes, sọ báyìí, ṣé ìdánwò aláṣekágbá ẹ̀ẹ́dún 10 yẹn ló
Mo ṣe yí wọn. Kódà wọ́n ní èmi mo gbégbá orókè. Àwọn tíṣà wa sọ pé èmi mo gbégbá orókè torí èmi nìkan ni mo mọ̀wé jù gbogbo sùkúrù wa.
O ṣe àbò ṣe?
Mo ṣe.
O ṣe. O ṣe. O gbégbá orókè àbí wọ́n sọ pé o gbégbá orókè?
Àwọn tíṣà wa ló sọ fún mi pé mo gbégbá orókè. Ó sì dá mi lójú pé nínú gbogbo sùkúrù wa o, èmi gangan Ni mo mọ̀wé jù.
I beg your pardon? Ọ̀gá.
Èmi mo mọ̀wé jù gbogbo sùkúù wa, èmi mo gbé gba orókè, bẹ́ẹ̀ náà làwọn tíṣà wa ti sọ.
Teacher. Not teacher now, teacher.
Kò yẹ kí ìyá Àdùkẹ́ dúró o. Ó sì yẹ kí ìyá Àdùkẹ́ fara mọ́ mi. Ó yẹ kí ìyá Àdùkẹ́ sì mí lẹ̀ kó sọ kó rọrùn. Kó ìyá Àdùkẹ́ ò mọ̀ já.
Ṣé ẹ tiẹ̀ wá ní gbogbo ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí? Kò séyìí tó yé mi nínú ẹ̀ pàápàá. Ẹ dákun, kí ni wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́ gan? Kí làwọn nǹkan tí wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́ tó jẹ́ yí pé lábúlé wa yìí o, àwa ò lè ṣe? Àdùkẹ́ dákun, kí ni wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́ tá a lè ṣe lábúlé wa tó sì wá àwọn nǹkan kan tó mọ nǹkan kan Èkó kí á ní?
Ṣẹ̀ṣẹ̀ rí gbogbo ìtẹ́ ń fà látàárọ̀ òtí ẹ̀ kàn mí. Nígbà tí kọba ayọ̀ tó lóun ò mú ọ̀rọ̀ Èkó, ta ni òmùgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì? Bó bá fi dídé mi kíní burúkú tó dúró yìí o, kọba ayọ̀ òun ò fẹ́ fẹ́ ọ.
And how? Shit! Imaginations. Ha! Illiteracy. Oh my gosh! Illiteracy is killing you slow, slow. Yeah. Sẹ́ni bẹ́ẹ̀ tí ń wà wá yìí. Bí o bá sí pé mo bring down ara mi, ah, kò yẹ kí mo jókòó pẹ̀lú yín. Àwa ti lé Èkó, àwa ti bọ̀. Lagosians ló jókòó yìí. Yes. Tó gbọ́, bó o bá gbọ́ tèmi, ah, mo preference kó o lọ sẹ́kọ̀ọ́ lọ kàwé. Ah, bí yóò bá lọ sẹ́kọ̀ọ́ lọ kàwé, since, skills me, skills me. Church illiterate fellows. Bí yóò bá lọ sẹ́kọ̀ọ́ lọ kàwé, ah, ó dàbí ẹni soríire ni, àfi bí ẹni bọ́mọ Obama. Ah, kí lè mọ̀ tó ń jẹ́ Obama? Oh my God, Marco. Ó lọ sẹ́kọ̀ọ́ ni, tó wá rí bó ti ń wò mí. Ìdúró mi nù. Ìdúró ẹ̀kọ́ mo dúró yìí. Mo dúró lórí ẹ̀kọ́ lóní wàmwàm tí ò sẹ́ni tí ò bá mi sọ. Ọ̀rẹ́ mi, ó lè kó. Kò sí ohun tó mọ̀ sí mi because bí mo ṣe ń wo gbogbo wọn, they are not an illiterate anasans. Anasans ẹ̀ mi pé mo kò yín papọ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ yìí kò lè tẹ́ bá ṣe rí, ẹ sì wá ń gbà bí dọ́kítà. Ní tí mò ń ṣàlàyé òye mi. Ẹ gbọ́ tèmi, kẹ̀dẹ̀ máa wò ó, ọ̀nà méjì ló làálẹ̀ fún mi. Ó ní kí n kàwé lábúlé àbí
Iyún dáa.
bóyá kí n wáyàn tí ó kọ́ mi àbí kí n ká lọ Èkó lọ rè kàwé. Mo ti fara mọ́.
Ó dákun kò yá mi.
Ẹ̀yin ọ̀rẹ́ wa, bẹ́ẹ̀ bá gbọ́ tèmi, ẹ jáde ó lọ Èkó. Wọ́n ló lówó kan láàrin òtòṣì mẹ́fà, olórí ibú gbogbo wọn.
Kò sọ lórí ibú yàn yìí sá o.
Ẹ jẹ́ bára wa sòótọ́ ọ̀rọ̀. Bó bá lọ náà, yóò kúkú kọ́lá jù wá bá wa náà ni. Sẹ́yìn òré léyìí ni, ṣé mo ra èwù yẹn ni? Èkó ló jókòó yìí. Bẹ́ẹ̀ yóò bá fẹ́ dàbí rẹ̀, èmi fẹ́ dàbí rẹ̀ o. Ọ̀rẹ́ mi, lọ Èkó kó kọ́lá jù wá rán wà hàn yín. Ẹ jẹ́ ó lọ.
Ó dá o, wọ́n ti ní ọmọ lọ, wọ́n ní ọmọ rẹ̀ kó. Àmọ́ jẹ́ ń wí fún ọ. Sọ́ọ̀rí láàrin èmi rẹ̀, ọ̀ ní dé gáràjì ń bẹ̀ wọ́n kọ́ tó gbọ́n. Sọ wá rí ẹ̀sìn àti ẹlẹ́lẹ́yà rẹ̀. Ya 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 ní báyìí lọ́nà Èkó. Sọ ń ké ni tọ́ ọ̀rọ̀ pọ̀ rẹ́rìn.
Wá lọ.
Ọ̀
Civilization.
Àpọ̀nbẹ́pọ̀ rẹ̀ ni. Dúkẹ́ńkẹ́ mi rè kó ó fẹ́ lọ kàwé.
Aládùúgbò.
Kí ni mo ń ṣe ọ̀nà? Kí n problem ẹ ná? Kí n problem rẹ?
Sáré kẹ́kọ̀ọ́ ni mo wò.
Látàárọ̀ mo ti ń kanlẹ̀kùn, mo ti kan géètì, mo wà ń ta. Mo dúró síbí báyìí, òun ràn lọ, òun tún ràn, òun rojọ́.
Ọmọ tó ń bọ̀ láti sukùl náà tó bọ̀ láti báńkì. Sáré kẹ́kọ̀ọ́ ni mo wò yìí. Ẹ wà, èkó wà, ẹ wá mi wá mi ọ̀rọ̀ ẹ Àdùkẹ́. Ṣé nílé ayé kò lè bó ṣe ń mú yìí o? Ayé yìí lè ọbẹ̀ kò ràn ẹ lè ọbẹ̀ kò tún ràn. Ẹ ṣé àwọn lecturers pín ṣé ọ̀rọ̀ yín sí wa?
Lambebe, wàhálà yín ti pọ̀ jù.
Jíde.
Ẹ jọ, ṣé ẹ mọ àwọn lecturer mi ní tó máa rán mi sí yín?
Ẹ ṣe ni kò mọ̀ wá. Ilé la wá o, a ṣe wá tì inú ọbẹ̀ o, àwọn máa mọ̀ wá. Ẹ òbí ẹ òbí ẹ òbí ṣẹ́rí, òrùn tẹ́ ẹsẹ̀ pé èmi rojọ́ nùrùn. Iṣẹ́ ni mo gbà. Bí ìbàdàn kí ni kí n ṣe? Àyàfi tó mo máa sọ pé, "Hey daddy, don't speak for Lakuda, don't talk." Òní máa dákẹ́ sòmí ní dákẹ́ ẹjọ́.
Oníṣòro.
Ẹ mo ní. Ẹ objection my lord too. Ṣé kò yọ orí owó bí ìfọ̀nàgà tí màá bù sára?
Ìmọ̀ sí ọ létà.
Ó dáa. Ṣáà kẹ́kọ̀ọ́ ni mo wò yìí. Ọmọ tó yọ lọ sùkúl tí kò lọ sùkúl. Tó dàbí ọmọ tó iṣẹ́ ní báǹkì.
Ṣé ní wúwo ọmọ yìí bóyá wà ní ọmọ tó fi ń polówó nìyẹn? Ṣé ní ẹ̀bá wà ní ayé bó bá polówó dé oríta mẹ́ta tó yẹ báyìí, àwọn ẹgbẹ́ ìlú máa bá rà.
Ẹ ti lé wọn.
Ṣé kò rẹra?
Ẹ wo fúnra mi, exam yẹn gboyún.
Ọ̀lẹ ni ẹ́. Ṣé lecturer sọ pé mo ti balance wọn?
Bẹ́ẹ̀ni, ẹ ṣe gan-an.
Mo pé lè ló fẹ́ èyí tí mummy ẹ ṣe fún ọmọ mi Ayọ̀mídé ó pọ̀ jù báyìí lọ. Tí mummy ẹ dẹ̀ kàn ṣe oore láì mọ iye tó ṣu àwọn ọmọ yẹn. Èyí ò mọ̀ pé ire wà nù bí, ibi dẹ̀ wà nù rẹ̀. Lára rere tí màmá ẹ ṣe, òun náà ń jẹ lọ. Ìwọ ni màá fẹ́ kó wá ṣe kí ni, kó ṣí ọpọlọ ẹ sílẹ̀, kó ṣe nǹkan tó tó àti nǹkan tó yẹ. Kó má lọ join àwọn cult ní school, then kó má kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ẹgbẹ́ búburú ó ń bà wá rí jẹ́ ni o. Láti ìgbà tó ti dé inú ilé yìí, mi ò tí ì rí mistake ẹ rí. Àmọ́ má jẹ́ kí n rí mistake ẹ. Because Ayọ̀mídé tó sọ fún mi wípé mummy òun fẹ́ kọ́ ọmọ yìí wà ní kíá, ó mọ nǹkan tí mo lè ṣe, ó trust mi gan. So mo dẹ̀ máa fẹ́ kí ìwọ náà ṣe kí ni, kó gbọ́ gbogbo nǹkan tí mo bá sọ, tí n bá ní tó má lọ síbi báyìí. Mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ò dáa, kì í ṣe pé torí ò kì í ṣe ọmọ mi. Mo ti da ẹ mọ́ ọmọ tán. Mo ti mọ̀ pé yes, ìwọ náà ọmọ mi ni ẹ́.
Èmi náà dẹ̀ ní jẹ́ àfojúsùn rẹ̀. Ẹ máa di pẹ́ pẹ́ pẹ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, jọ jọ, wojú mi, wojú mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, wojú mi, ṣàánú mi. Ìyá Àdùkẹ́, Ìyá Àdùkẹ́,
Wait, Aduke, wait, take it easy.
Ṣàánú mi, ṣàánú mi, ọ̀rẹ́ mi, ṣàánú mi.
Aduke, wait, Aduke, wait.
Ọ̀rẹ́ mi.
Kí ni kí ló bá bẹ́ẹ̀ sọ̀jà mi.
Mo gbá
Àdùkẹ́, kí ló dé? Àyà mi ti já tí o kì bóyá nǹkan mi ló ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ọmọ mi àbí? Mọ̀ pé ọ̀rọ̀ ọmọ mi ni. Kò sẹ́ni tí ò ní dùn tí mo pẹ́ close gan. Ṣùgbọ́n it's high time náà kò gbé kúrò lọ́kàn, kò lè move on with your life.
Uncle Tókunbọ̀, ewu ṣé mo rántí mummy? Mo parọ́ fún mummy mi ìpè ara mi rí àgbérígbé wọn kì mí lórí kì mí fún like 7 days. Mo dá wọn láàmú just because pé wọn kì mí lórí kì mí. Ìyá ló dá lẹ́ni láti kiri. Ikú màámi dùn mí. Ikú ìyá Àdùkẹ́ dùn mí o.
Àdùkẹ́, ìyèké mọ́ ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé bó rí kì í? Máa wà bó o ṣe kọ́ mi lórí kì í, ṣé bó rí kì ìdílé yín ni? Kọ́ mi, màá tún wá lọ, màá tún lọ gbá research sí, màá tún kó mọ fún, màá máa fi oríṣiríṣi style. Ọ̀ ṣé wọn fi fújì kí oríkì ojú ẹ̀ rí àbí jùjù? Kò sára tí mi lè fi dá fún ẹ. Mo miss mommy, you get it? Tí ọ̀rọ̀ bá ti ń di báyìí, mi ní fẹ́ kó máa dá wà rárá. Ó ti yẹ. Ó ti yẹ. Wọ́n ti ní nǹkan tí mo fẹ́ sọ fún tó wà very very important. Ṣùgbọ́n mood tó wà lọ fi rẹ̀ sí i, ó máa wà a little bit difficult láti lè sọ fún ẹ.
Hello, kí ló dé tó ń disturb mi báyìí? Ẹ ìwọ gbogbo ló sì jẹ́ kí n múra tán. Pípẹ́ yìí náà ni. Farabalẹ̀ náà, ìwọ nìkan ṣàkó ló wà ń bẹ̀. Ẹ tí bá ti dúró tí tẹ́mi bá ti ṣe tán sí màá kàn píkì yín àmà lọ bí tá à ń lọ. Gèlè ètò ní kí n bẹ́ẹ̀ mú, mo ti bẹ́ẹ̀ mú. Wọ́n mú ṣàǹbọ̀ jàre. Ó dà, ó dà, ó dà, ó dà. Ẹ máa retí mi.
Ó tó tó 5 minutes sí màá bá yín. All right. Ṣé ìjẹ́ all right. Tókunbọ̀. Báwo ni?
Kò sí, nǹkan ní kí wọ́n á fi ọ̀rọ̀ kan tó yín létí ni.
Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé mò ń jáde? Bóyá tí n bá dé.
Ní irọ́, ẹ ṣe sùúrù, ẹ mọ̀ tó ṣẹlẹ̀ gbọ̀ngàn ni pé ọ̀ pé ẹ̀yin náà lè máa ń complain nípa gbogbo àwọn ọmọ tó máa wá mi wá ẹni wọ̀kúwọ̀ pọ̀ jù, rádaràdá pọ̀ jù. Ṣùgbọ́n èmi tí wá ń fi sùúrù fojú balẹ̀, mo ti ń wo kankan láyìíká yìí tó dẹ̀ pè mí tí mo dẹ̀ rò pé tí n bá tọ́jú ẹ̀ tí mo rí, á balance nǹkan tí mi fẹ́ láyé mi. Ọ̀rọ̀ Àdùkẹ́ ní nǹkan tí mo sọ, ọ̀rọ̀ Àdùkẹ́ ni ó wù mí pé ẹ̀bùn tí bá tọ́jú ẹ̀ dáadáa.
Tókunbọ̀. Àdàbà yẹn ń pò gèdè bíi pé ẹyẹlé ò gbọ́. Ẹyẹlé mi kúkú gbọ́ o, àmọ́ títìrì ni mò ń tìrì. Ṣé o fẹ́ rò pé bóyá gbogbo nǹkan tó ń ṣe yẹn, o rò pé mi ò mọ̀ pa ẹ̀? O rò pé mi ò kì í rí ẹ? Tọ́mọ yẹn máa sùn, tó máa wà ní kitchen, tó máa máa ṣe nǹkan, tó máa máa yọjú wò, tó máa máa ṣe kinní kan. Àá, ẹdìyẹ ò kì í jẹ́ fún ara wọn.
Jẹ́ fún ara mi bá aṣọ jẹ́ family wife.
Má lọ ń pa ẹ̀ rárá.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ṣé o ti gbàgbé wípé true àbúrò ẹ, òun lọmọ yìí fi wọnú ilé? Bóyá ó dẹ̀ wá ń fẹ́ra wọn, mi ò mọ̀. Bóyá wọn ò fẹ́ra wọn, mi ò mọ̀. Kò tí ì confirm ẹ̀ fún mi. Má débẹ̀ o.
Ṣé fẹ́ gbọ́ tọrọ? Kò sí nǹkan tó jọ bí ìfẹ́ láàárín àwọn méjèèjì.
Ayọ̀mídé kò fẹ́ Àdùkẹ́. Mi ò gbà. Ṣọmọ ṣé àbúrò ẹ ló pè ẹ́ ló sọ fún ẹ?
Àtijọ́ sọ̀rọ̀, mo ti gbá research ju gbogbo wọn tẹ́yìn sọ lọ.
Ọlámídé ò sọ bẹ́ẹ̀ fẹ́ mi.
Ah ah. Ah, òun náà ló pè. Owó àbúrò. Jọ nǹkan tá a jọ fà láàárọ̀ ẹ̀ jàre. Òun ni mo bá mọ́mì sọ tí ò fẹ́ yé wọn yìí. Ok, ẹ gbà.
Ayọ̀mídé. Báwo ni ọkọ mi? Ah, ọjọ́ mẹ́ta. Ẹ báwo lọ òun? Ṣé kò sáà sí problem? Òtútù nǹkan, ṣé òtútù yẹn ò pọ̀ jù?
Ẹ mọ́mí, ẹ wò, tí ẹ̀gbọ́n mi bá sọ pé àwọn fẹ́ fẹ́ Àdùkẹ́, jẹ́ kán fẹ́. Èmi àtàdùkẹ́ ò fẹ́ra wa. Ẹ bẹ́ẹ̀ ni, even Àdùkẹ́ fúnra ẹ̀ mọ́ tí mò ń fẹ́ ń bí ṣe gẹ́tì kìíní yẹn. Ẹ jẹ́ pé mò ń fẹ́ jàre, ẹ wọ ọmọ tó wà òkè tó dẹ̀ nice.
Bó tún ò sọ gbogbo eléyìí fún mi. Nígbà tó ti mú dọ́dọ̀ mi, mi rò pé bóyá ìwọ àti ẹjọ́ wà lórí ọwọ́ kan ni. Torí mo ṣe ń sọ fún bọ̀dá ẹ pé kó má jẹ ẹdìyẹ ò kì í jẹ́ fún ara wọn.
Irọ́ o, torí oore tí màmá ẹ̀ ṣe fún wa lọ yẹn tí mo dẹ̀ rí pé ó wà helpless ni mo ṣe wò pé kí n ràn lọ́wọ́, kò jù bẹ́ẹ̀ lọ mà. Ẹ wò, máa bá ẹ sọ̀rọ̀ later.
Ok, ọkọ mi, o ṣé, ọ̀dà ó dàbọ̀, all right.
Kí ló sọ?
Nǹkan tó sọ màá ló sọ. Ó ní kò sí nǹkan láàárín òun.
Ọmọ ẹ ká ṣe kí ni ẹ̀ báwa ṣe jù. Àbí kí n pè wá sí àbí a máa lọ bá sí.
Kẹ́ni.
Ká yanjú ẹ.
Má lè ń sìn báyìí, ó ṣe ṣe sùúrù.
Ọ̀ àwọn
Dúkẹ̀kẹ̀ òrèǹté, àpọ́nbépo rẹ̀ ni. Dúkẹ̀kẹ̀ òrèǹté, ọmọ tó rẹwà ni. Dúkẹ̀kẹ̀ òrèǹté, àpọ́nbépo rẹ̀ ni.
Mo rò pé olórí burúkú ni ẹ. Tó mọ̀ pé mo ti máa sọ fún ẹnu ilé pé kò fi mi dùn mọ̀, kí ló máa ń ṣe é gan-an?
Ṣàlẹ́wà,
Ló fi wá fọwọ́ fi mi sí mi bàdí bẹ́ẹ̀ yẹn.
Ṣàlẹ́wà, ó ti tó, ó ti tó. Ṣàlẹ́wà, ṣé mi lè parí lórí? Ọ́díò tí o tó ti wà, àwọn amútu ọ́díò ti wá fún ẹni. Amútu ẹ̀ fún ẹnì kan tí ẹ̀ gbọ́ ẹ díẹ̀, àwọn wá pàlú lórí, mẹ́ẹ̀kì ńlá ọ̀dọ̀ ẹ̀ fún ẹ o. Tí n bá lọ búùmù fún ẹ, ẹ̀rù àbá ẹ̀.
Ó máa bo tèmi mọ́lẹ̀ àbí?
Wọ́n bá lọ́wọ́ ṣe fún ẹ lọ́pọ̀lọ́ ni mo ṣe bẹ́ẹ̀ ṣe o. Ṣàlẹ́wà, kíni kí ló kó? Ṣé gbogbo mọ́tò náà báyà ti rí dimu ìlú wá tó rẹ̀ ṣakọ?
Mo kó nǹkan mi.
Gbogbo.
Mo kún ní o, kò sí nǹkan tó kàn sí ẹ.
Mo fọ́ o. Tó dàbí kíní màlúù yìí. Kíní? Wo bí wo bí jẹ́ ká fi tiwa ká fi rẹ̀ lọ́wọ́. Kí ló ṣe? Wo bí bá ń gbọ́. Ẹ bọ̀lẹ̀ túkọ̀ wò. Ẹ bọ̀lẹ̀ tú. Ká fi ẹ̀kọ́ tiwa ká fi tú ọmọ yìí tiẹ̀ dànù. Gbogbo ìyá mo kò ká dàkọ́ sórí rẹ̀. Aṣọ funfun ká bẹ̀rẹ̀ fọ̀kọ́ mọ́. Kó gbogbo ẹ̀ ṣalẹ́ síra.
Ṣé o mọ̀ pé mo sọ fẹ́ pé kò dẹ̀yìn lẹ́yìn mi? Èmi ò kì í ṣe ìyàwó ẹ, èmi ní ọkọ tèmi, ìwọ náà níyàwó tiẹ̀. Ṣé o ń gbọ́? Olójú kòkòrò dẹ̀ ni ẹ́. Ṣé o gbọ́? Ìwọ lè. Tó bá dẹ̀ sú ara ẹ, tó bá sú ara ẹ, mi tí mọ̀ nǹkan tó lè tẹ̀yìn ẹ̀ jáde.
Breaking news. Ohun tó máa gbọ́ náà nìyẹn pọ̀ wá. Ó tẹ̀ ti dá bó ṣe gbọ́ yẹn o. Tó bá padà gbọ́ kò ní dùn ẹ̀. Lóòótọ́, ìyàwó mẹ́ta la ní. Àbímọ mẹ́ta. Ìyá kan, ọmọ kan. Ìyá kan, ọmọ kan. Kò bad. Ẹnu GM náà ni o, àníṣe mi o. GM tá a ṣí géètì súnkẹrẹ bá kẹrẹ. Ká má ṣí ká má tì la fi ń bọ́ wọn o. Ọlọ́run jẹ́ ìṣe o. Wá sì kẹrin ìyà kò ní jẹ́ ẹ̀. Ìyàwó mi kò ṣiṣẹ́ ńlẹ̀ o máa ń sùn máa ń jí nì.
Kémi sì kẹrin, Ọlọ́run má jẹ́, mo ta kí òṣì dànù. Èmi nìkan lọkọ mi fẹ́ tí mo dẹ̀ ń bímọ inú mi fún. Ó wá ní kémi wá sí kẹrin, sú ara ẹ̀.
Sú ààrẹ.
Ọmọ ikú ń sọmọ o. Ó máa tún wá bùtù mi, ó lọ bùtù mi sí mi tí ò dá. Tó yẹ pé n kò lè fọ oúnjẹ ṣeré. Oúnjẹ ni mo nífẹ̀ẹ́ sí jù láyé mi, n kò lè fi pípa kùn. Ta ló sọ pin code mi fọmọ yìí o? Ó ti mọ password mi. Oúnjẹ àrùn ọwọ́ rọrùn. Mi lè fọ oúnjẹ ṣeré. Ayé yín ènìyàn ẹ̀ lẹ̀. Abiyamọ gidi ní bẹ́ẹ̀ ṣe wà yìí o. Àwọn abiyamọ mi ò tẹ́ rí wọn ìró ẹ̀ pé kọ́ mọ́ lọ léèwé kó kàwé tán kó má kẹ́gbẹ́kẹ́gbẹ́ kó wálé. Àyẹ̀wò irú wọn tó máa ná gbé ṣúgà dàdì, wọ́n lọ insurance, wọ́n lọ ṣe yahoo, wọ́n lọ blogging, ẹlòmíì àwọn àjọ court tí yóò rí bẹ́ẹ̀. Ẹ kàwé, ẹ ṣe tán. Àtàdùkẹ́ ń fẹ́ ṣe orí kan fún yìnyín. Mọ́mí, permission to voice.
Ṣé bó rin ni?
Báwa.
Ẹ̀yà mọ̀ gbọ́.
Thank you, ma. Àtàdùkẹ́. Congratulations, jubilation for your freedom, for your bread. I.
Bàbébé. Orin náà nìyẹn.
Báwa.
Ló wá fi sórí ló bẹ̀rẹ̀ sí tọ́nù.
Àbí o.
Nígbà tí kì í ṣe tán ni ara ní.
Ó ti ẹ̀ congratulations mi báyìí, mo dúpẹ́, thank you very much. Jọ̀ọ́ tó bá yẹ pé wedding mo fẹ́ ṣe ń kọ́.
Ikọ̀ àṣẹlẹ̀ o. Ohun tó bá ṣẹlẹ̀ kó ti lè sọ o. Ṣé bẹ́ẹ̀ ṣe wọ́n mọ́ mi? Wọn ò nẹ́mi wàhálà. Jẹ́jẹ́ ló máa ń.
Ìwọ kọ́ ló máa sọ fún mi náà.
Wọn ò nẹ́mi wàhálà. Jẹ́jẹ́ ló máa ń lọ. Wọn náà máa lọ jẹ́jẹ́. Ṣùgbọ́n àwọn spíkà wọn rè.
Ẹ̀yin dà.
Wọ́n ti ní speaker làwọn.
Àwọn là ń bù mú. Ṣé ní spíkà tó lọ sí wa kò ṣe bí sáìtàn tíátà máa ń ṣe o tàbí làpẹ́. Mo ti pe blogger. Blogger márùn-ún ni mo ti pe àwọn blogger. Kọ́ blogger ìdánù pé àti Àdùkẹ́ o, wọ́n ṣe final year o, wọ́n ṣe freedom mọ́ra wọn o, blogger láti kù. Ṣé àwọn blogger tí mo pè, blogger márùn-ún ni mo pè. Blogger láti kù, blogger láti Ìbàdàn, blogger láti Ẹ̀gbá, blogger láti Ọ̀yọ́, mo tún lọ Ṣakí, mo lọ pe blogger.
Ṣé lórí ọ̀rọ̀ graduation yìí náà?
Mọ́mì, wọ́n ti pe tọ̀ṣun.
Ẹ lámìbẹ̀, it's okay, it's okay, it's okay. Látọ̀yọ́, láti Ìbàdàn, láti Àbújá, torí kíni?
Báwa. Ohun tó wà
Ṣé lórí final paper yìí náà, ó ní gbogbo ariwo ti pọ̀ tó báyìí.
Ayọ̀ ni.
Ó ṣe, má wàá lọ sí gbogbo bẹ̀yẹn. Ṣé o ráwa ìta wà níbẹ̀? Ó ti tó. Àtó ṣe fàájì ara wa.
Ẹ mà ẹ gbà. Ẹjọ́ dànù.
Mo rò pé òun lè gbé sílẹ̀ láwọ̀ àmàlà.
Mọ́mí, wọ́n kọ́ my office.
Wá bí lábẹ́lẹ̀ ìbọn lọ lọ.
Mo lọ sọ́fíìsì mi padà nìyẹn.
Ẹ ó tiẹ̀ dàbẹ́. Ṣòrí, wà wá lọ sẹ́nu géètì yẹn. Wà lọ ti géètì yẹn pa. Wà mú kọ́kọ́rọ́ ẹ̀ wá sọ́sápò. Torí pé mi ò expect àlejò. Èmi náà ò dẹ̀ lè jáde torí pé inú mi ń dùn. Ṣé o mọ̀ pé tí èèyàn bá ná owó lórí ọmọ, tówó yẹn bá fùnà, ó mọ̀ pé inú ẹ̀ máa dùn gan.
Ìwúrí ńlá ni.
Ìwúrí ńlá ni ò ṣe jàre. Torí ẹ̀ mo ṣe sọ pé gbogbo wa táwa níbàyìí àti di ẹbí kan náà. Àjọ máa wá lọ sí dining, àjọ máa jẹ, àjọ máa mu. Àbí báwo ni? Mi ì fẹ́ kó lọ sẹ́nu géètì yẹn kó lọ jókòó.
Ó dáa.
Tó bá ti tì, òun ṣá máa bọ̀ báyìí, kó wá join wa.
Ẹ mọ́mí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo kàn fà sẹ́ni, máa lọ sọ́ọ̀tà lẹ́sẹ̀. Ẹ fẹ́ kẹ́rù mọ́mọ́. Ẹ má kẹ́rù papọ̀ mọ́mọ́.
Bàbá mi. Ṣaléwá, wọ́n máa lọ sí ẹ jàre.
Ah, mommy, ẹ ṣé gan ni o.
My dear, congratulations.
I'm very, very happy.
Wo mo ti pe ọlá mi, inú ẹ̀ dùn. Ó ní, mọ́mì, irọ́ ni mo ní, ká díjú ká la ìgbà mélòó náà ni. Ṣé bí ọjọ́ òun rè bí àná? Ṣé ìwọ náà wá rí i pé tí èèyàn bá ti mọ nǹkan tó ń ṣe, kò sí iye ìgbà tó máa fi gbàgbé.
Ó ṣe pàtàkì láyé ọmọ ẹ̀dá o.
Ẹ wọ́n ṣé òun ti sáàbù oúnjẹ yìí?
Ìwé ṣe kókó, ó ṣe pàtàkì láyé ọmọ ẹ̀dá o.
Olóbùkún lajẹ́ yìí o. Ṣé àwọn mi jẹ́ bí egun ẹran ni? Ó mọ̀nà bá tí ọ̀.
Ẹ jẹ́ ká rán ọmọ wa nílé ìwé o. Ìwé ṣe kókó, ó ṣe pàtàkì.
Ta nìyẹn?
Ẹ jẹ́ ká rán ọmọ wa nílé ìwé o.
Ta tún nìyẹn báyìí? Irú ajá lè dá lára báyìí.
Ìwé ṣe kókó, ó ṣe pàtàkì.
Ta nìyẹn mọ̀ ń bọ̀? Ta nìyẹn? Ṣé kò ní inú kó ń tàn? Mọ̀mí. Ẹ káàtì o.
Ìwé ṣe kókó, ó ṣe
Mr. Lambibi,
Mọ̀mí.
pàtàkì.
Mr. Lambibi, kí ló wá ṣẹlẹ̀ látẹ̀kọ̀? Mo ti on àti mo rẹ́ nìkan tó dá mi lóhùn, mo á ní láti gba gate.
Ẹ má bínú mọ̀mí, ẹ má bínú. Olórí burúkú lọ́wọ́ ajá wa. Wọ́n tún bẹ̀rẹ̀ wèrè wọn lọ́sàn-án ènìyàn. Kọ́ jẹun, wọn ò ní jẹun, wọn náà wọn ò nàbàtà ìsìnú, wọn kò lè jẹun. Gbogbo èrè wo bàá jẹun bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ máa lé mi káàkiri ní kọ́pà. Ìgbà míì, wèrè kan ti fẹ́ wọn gbogbo mi báyìí. Ọ̀làjẹsára ni.
Ẹ máa lọ, ẹ máa jẹun. Ẹ jọ̀ọ́, ṣé
Béèrè tẹ béèrè ìlágbára ju ẹ ọ wà nílé, ṣùgbọ́n ti kì mí lọ pé ẹ gbọ́dọ̀ wọnú kọ́mpáàdì mọ́ láyé, kódà inú géètì gbọ́dọ̀ gbà yín láyè. Ọ wà nílé báyìí o, ọ wà nílé o.
Bọ́lájú, mo ti pe fóònù ẹ̀ several times, kò pick ẹ̀.
Èmi ò ẹ ní sáré kù, ẹ ní sáré rí wọn láíláí. Oṣù mi jẹ̀rẹ̀, oṣù mi ti gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Oṣù bá parí bí bá lọ ṣìwà wò wọn ní fún mi lówó oṣù. Ṣùgbọ́n ẹlẹ́gàn máa ń bẹ́ ṣe máa tún ọmọlúwàbí ṣe ní kàn máa tún tó gbogbo ilé ayé bóyá ẹnu bá jẹ báyìí ojú àti.
Ah, okay, mo tún understand.
Ẹ kò sówó kò sọ̀rọ̀.
Mi mọ̀ bí kò tẹ́ ń sọ yìí.
Mi jẹ́ business card fún mi.
Ẹ gbà, manage ṣe gbọ́.
Èmi nìkan tán.
Ẹ̀yin náà ni.
Wọ́n wà nílé. Tẹ́ bá wọ ilé o kó dáwó kó dìmúlẹ̀ o. Ẹ sọ fún mi pé mo ti géètì lẹ́ni o. Èmi alọ́dọ̀ wọn ajá lọ́wọ́. Ibi tẹ́mi àtàwọn ajá bá kọ ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, ọ̀gá ló máa lé mi àtàwọn ajá. Àti máa dẹ̀rẹ̀ wọn láàmú fúnra ló máa ní pé lámẹ́bẹ́ o fọwọ́n ajá yìí lẹ̀ kẹ́ ẹ tó ṣe tán ẹ ti sọ̀rọ̀.
Okay, ẹ wọ ẹ ṣe ayé dáadáa, ẹ ṣe gan.
Alọ́bọ̀ alọ́bọ̀ ẹ wo rí bí tẹ́ǹtì.
Dúkẹ́ńkẹ́ mi rè kó o fẹ́ lọ kàwé.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé mo bá Tòkunbọ̀ ní? Ẹ jọ̀ọ́, ẹ bá mi. Ẹni Sandra ń bèrè. Ẹ ṣé.
Kí ni kí wọ́n bá yín?
Mo ò fẹ́ anything, but mo máa prepare omi. Ẹ ṣé.
Ẹ káàsán. Ṣé ẹ̀yin ni Sandra? Reason tí mo fi béèrè ni pé Uncle Tokunbo ń expect àlejò kan. So wọ́n dẹ̀ ní kí wọ́n á béèrè pé ṣé ẹ̀yin ni Sandra so that màá bá yín pè wọ́n.
Ẹ bá mi pè, èmi náà ni.
Okay, I'm coming.
Oh, Sandra. Kí ló dé tó ń béèrè? Wọ́n ló ń béèrè mi. No, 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 kí ló dé tó ń béèrè mi?
Jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú sí mi náà. Mo ti pè ẹ́ ní àìmọye ìgbà. O ò pick call mi, why?
Shut up! Will you keep shut? Ṣé kò ń ṣòrí ẹ̀? Mo sọ̀rọ̀ tó ń gbómi lẹ́nu. Ó pè mí lórí fóònù mi ò pick ẹ̀. Ó yẹ kọ́pọ́ lọ ẹ ti sọ fún ẹ pé tí wọ́n bá ti pè ọ́ bí ẹ̀ẹ̀mejì tí ó bá pick ẹ̀, ó busy nìyẹn tàbí kò fẹ́ bá ẹ sọ̀rọ̀. Ah! Gbà tó fẹ́ pé fóònù mi pa mo tún pick ẹ̀. Ohun mẹ́mẹ́mẹ́ àfikún orí mi, àfikún orí mi, kí ló fẹ́ rí mi fún? Mo ní kò sọ̀rọ̀ lórí fóònù, ó sọ̀rọ̀ àfikún orí mi, kí ló dé? O tó fagídí o tún wá mi wálé, kí ni problem ẹ? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ rí mi fún?
Ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ ní club ní ìlú other time? That is club life for you now. Please, jẹ́ ká máa ṣe báyìí jọ ń ṣe padà.
Bẹ́ẹ̀ ni ó ṣe ẹ sọ́hun. Mo náà gbọ́ra ẹ̀. Ọkọ tó fẹ́ fẹ́, ó rí ẹ pẹ̀lú ọkùnrin ní club, ó dẹ̀ jẹ́ kó yé mi kí normal thing. Tó tẹ̀rí ẹ bàbá báyìí, tó tẹ̀rí ẹ bàbá tó ń ṣe quickie fún ẹ. Ah, Sandra, ibi tẹ́ ẹ fọ́lé ayé lójúdé lélẹ́yìí. Èyí nìkan ló wọ́sọ tó dáa jù láyé, ìwọ kúwọ̀ níra yìí. Wàá wọ̀ mí gbá mi báyìí, ó máa kó gbogbo ẹyin jáde báyìí nínú crate ni. Ìmí ìdẹ̀rẹ̀ lẹ́lẹ́yìn báyìí, ojú máa ń tì mí gan. Mi gbọ́dọ̀ mú ẹ lọ́dọ̀ àwọn grandma mi. Kódà wọ́n máa disown mi ni. Wo náà tún lè o ti là á, wọ́n ló fi ń bo iná. So what's the meaning of that? Sandra fi mí lọ́rùn sílẹ̀. Pọ̀ sókè ìrajà, ọkùnrin pọ̀. Kódà club tó lè wà láìkẹ́ náà dáa. Irú ẹ tó ṣe quickie fún ẹjọ́ yẹn. Lọ bá kó fẹ́ kẹjọ wà òkè. Èmi ò nífẹ̀ẹ́ o. Mi ò nífẹ̀ẹ́. It's over between us.
Tókunbọ̀, jọ̀ọ́ now. At least o tẹ ẹ̀gbọ́n kan tí mo tẹ̀ fẹ́ sọ.
Ṣọjà ẹ́ ṣọjà wẹ̀rẹ̀ ni. Kí ló bẹ̀rẹ̀ fún? Kí ni gan? Kí n gbàṣẹ́ wọ́n sílẹ̀. Kí n gbóní náà bí sílẹ̀. Prostitute. Ajágboro. Ṣọjà máa sọ ìtẹ́. Láyé láyé ẹ̀. Láyé láyé ẹ̀. Mo tún sọ láyé láyé ẹ̀ tó bá pè mí. Tó bá rí mi tó bá kí mi máa kó gbajúmọ̀ ẹ̀ ni. Ó tẹ́ mọ́ tí máa fẹ́ máa plot line. No problem.
Tókunbọ̀, Tókunbọ̀, jọ̀ọ́ now.
Aṣẹ́wó òṣì.
Tí ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ, at least just for a once, please.
Orí náà
Tókunbọ̀. Ah, God. Kí ni mo tún fẹ́ ṣe báyìí Ọlọ́run? But you know I love you now, Tókunbọ̀, please.
Ọmọ mi, and mind you, ìwọ kọ́ ló máa wà ní position láti sọ fún mi bí àtúkọ̀ ló máa fẹ́ mi ló fẹ́ mi.
Get the fuck up!
Wá bí, wá bí, wá bí ọ̀.
Ó ṣe pàtàkì láyé ọmọ ẹ̀dá o. Ìwé ṣe kókó, ó ṣe pàtàkì láyé ọmọ ẹ̀dá o.
Ee, mo wí fún ọ, ó ti dé, ọ̀rẹ́ mi ti dé.
Ẹ jẹ́ ká rán ọmọ wa nílé ìwé o.
Àdùkẹ́, Àdùkẹ́ ọ̀rẹ́ mi.
Àdùkẹ́dẹ́ owó ọ̀rẹ́ mi dé látẹ̀kọ̀, gbogbo ẹ̀yin ará àbà, Àdùkẹ́ ti kóre dé. Àdùkẹ́dẹ́ ọmọọ̀la ó kóre dé. Ọ̀rẹ́ mi wọ̀ lù, ó sì tẹ̀kọ́ dé. Gbogbo ará àbà yìí, Àdùkẹ́ dé látẹ̀kọ̀, ọ̀rẹ́ mi dé. Àdùkẹ́ dé.
Mo rí. Mo rí. Ojú mi méjèèjì mìíràn Àdùkẹ́, Àdùkẹ́ ti dé.
Òun wá dáa mo ló wà.
Hey, àbí bò wá ni?
Bí ibo wà ní gan-an náà ni. Ẹ mọ̀ ṣe pọ́nṣanpọ́nṣan, ẹ mọ̀ ṣe bólobòlo kiri àdúgbò. Wo èmi rẹ ọjà. Kò tiẹ̀ wá sí nǹkan kan tó dùn mí bí kì í ṣe pé ó wá dí mi lọ́wọ́ iṣẹ́ ajé tèmi tèmi ń ṣe lọ́wọ́. Ẹ máa wádìí ohun gbogbo dájú kẹ́ tó máa mú àsàlátù rẹ̀ kiri àdúgbò. Ṣáàjẹ́ mi ó padà sí ibi iṣẹ́ mi.
O ti mọ tètè bí. Move out! Move out! Ah! Ọ̀tọ̀.
Disco dance. Oh,
Mo wí fún ọ. Mo wí fún ọ. Sórí, sórí. Àdùkẹ́ ti dé.
Òun rẹ̀ o. Òun rẹ̀ o.
Sọ́tọ̀.
Òun rẹ̀.
Mo wí fún ọ. Mo lára ẹ̀yìn ti dé sórí.
Nǹkan lẹ rí yìí o.
Bí mo ṣe ń sá ìsórí.
Ọ̀rẹ́ mi lè kó lọ́jọ́ mélòó sí àwọn.
Ẹ dẹ́kun, tèmi ń kọ́, tèmi ń kọ́.
Òun ló fún mi lélẹ́yìí o. Ẹ dẹ́kun, bó báyìí lè lọ́dún 5, kí ló rò pé ó fún mi?
Sọ fún.
Gẹ́gẹ́ òrùn.
Sórí, sórí, sórí gbọ́ wí.
Òun ló fún mi lélẹ́yìí náà. Dákun àgbà.
Ẹ yà jèsì jèsì. Ah, tó o bá bọ́ ṣe rí.
Èkó ló ti mẹ́lẹ̀ náà. Èkó ló ti mẹ́lẹ̀ náà.
Yàrá sí ìkàwé là o. Sọ́mà sùúrù.
Ẹ wo, ọ̀rẹ́ mi ló yọ.
Sọ́mà sí ọ̀sà.
No, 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 wait. No, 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 no.
Wow. Here.
Ah, yẹ yàrá rẹ wọ ọmọ ńlá. Àlùbáríkà style.
Wait. No.
Kí ni dé tó wá ń ṣe báyìí? Àwa tiẹ̀ náà ni èmi mo sì lọ́ọ̀fù rẹ jù láàárín gbogbo wa.
Try to understand me. Wait, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ni gbogbo yín. Hug yẹn ó ti choke, ó choke me. I'm sorry. Torí tí yín náà mo fi padà wá èèyàn ọ̀rẹ́ mi. Sálàáfíà ò bá yín.
Dáadáa ni fẹ́. Dáadáa ni.
Olúwa sí. Take it easy.
All right, all right, all right.
Take it easy. Ẹ má máa behave bẹ́ẹ̀ ṣe ń behave. You are behaving like illiterate.
Yes, yes. Everybody there except.
Èbó ńlá, èbó ńlá ńlá. Ẹsẹ̀ ẹ̀rọ rẹ̀ wọ pẹ̀lú àwọn èbó Èkó.
Máa túmọ̀ rẹ̀ fún yín. Bí ìwà tẹ̀ ń wù kò bá mi lára mu mọ́. Mo ṣetán láti kọ́ yín bó ṣe máa máa wà.
Oh my God.
Ẹ̀yin ò dáa. Ẹ̀yin ò dáa. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ lọ sí ilé Àdìo. Mo dẹ̀ fẹ́ kẹ́ sinmi lọ. Kò sí wàhálà. Ṣé máa sinmi lọ?
A kò rí a kò lùdè bẹ́ẹ̀.
Ẹ já wọn lọ.
Ẹ ọmọ làdúkẹ́ o.
Ọmọ làdúkẹ́ o.
Ẹ má ṣe
sọ̀rọ̀ Àdùkẹ́ ṣàwàdà o. Ọmọ làdúkẹ́ o.
Sí ọ̀rẹ́ mi.
Lórí báyìí, ọmọ àjànàkú kì í yàrá, ọmọ ẹ̀yà bá bí ẹ̀yà ní ọjọ́ àbó rí àtọ́jọ́ tó ti wọ̀lú ìwá ní gbogbo èèyàn ti ń pọ́n mi lé. Ó dá mi lójú pé ìyá rẹ̀ Àbẹ̀ní kò sùn lọ́rùn, yóò máa gbọ́rùn gbì ọ́.
Bàbá kékeré.
Àdùkẹ́.
Kí ni mo tí ì ṣe fáwọn aráàlú tó ń pariwo?
Gbogbo ògo ilé wa yìí tó ti ń wọmi tẹ́lẹ̀ ló ti dá padà. Ó ìṣògo ilé ìmọ̀ nìkan nísìnyí, ògo gbogbo ìlú yìí ni ọ́. Ọlọ́run sì máa fún ọ ṣe. Àdùkẹ́, inú mi dùn sí ọ. Ó dáa fún ọ, adé ó gbé ọ náà.
Abúlé àsìnmi. Hey! Abúlé àsìnmi lọ́wọ́ Àdùkẹ́ o. Abúlé àsìnmi. Àdùkẹ́ mi rèlú Èkó. Abúlé àsìnmi o. Àdùkẹ́ mi rèlú Èkó. Abúlé àsìnmi.
Uncle Tokunbo, ẹ káàsán.
Báwo ni?
Dáadáa. Ah, Uncle Tokunbo, kí ló dé?
Tí mo fi fò mọ́ ẹ lọ́rùn, àbí fi júlẹ̀ lórí, àbí kí ni?
Mo kí ẹ ọbẹ̀ ṣe dá mi lóhùn, ṣé màá ti yín jà sí tẹ́lẹ̀ ni?
Ah, ó kí mi wọlé ní báwo ni kò tó.
Uncle Tokunbo, kí ni mo ṣe?
Kí ló ṣe? Kí ni nǹkan tó ṣe? Kí ni problem rẹ? Kí ni wàhálà ẹ̀ kọ̀ọ̀kan? Ṣé mi ìdá tó lọ́mọkùnrin ni? Wọ́n á yẹ̀yẹ́ mi, ó sọ mí dọmọdé. Wo mi látòkè délẹ̀, kí ni mo jọ lójú ẹ̀ náà? Kìnìún àbí ìnàkí àbẹ̀wò tí ó ṣe fẹ́.
It's not like that.
Báwo ló yẹ wá jẹ́? Wá kí ni sọ fún ẹ? Ní gbogbo ìlú yìí tó fi dúkùkùn tí mo fi wá, kò sọ́mọ tí mo lè kọ́nu sí tó máa jà mí yàn. Ìwọ Àdùkẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Uncle Tokunbo, ẹ jẹ́ kí ẹ understand mi. Ẹ wò, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ iṣẹ́, bí mo ṣe máa rí iṣẹ́, òun ni mo wà after báyìí o. Kò ń ṣe ọ̀rọ̀ ọkùnrin ló wà ní mind mi. Ẹ try kẹ́ understand me now.
Jẹ́ kí n sọ fún ẹ, kò sí nǹkan tó fẹ́ tí mi ò ní ṣe fún ẹ. Kò sára tó fẹ́ tí mi ò ní dá fún ẹ.
Ọ̀rọ̀ kí ló wà lọ́kàn ẹ báyìí? Ọ̀rọ̀ ọkùnrin wo sí, ọ̀rọ̀ ọkùnrin wo ni ò sí lọ́kàn ẹ?
Yes.
Kí ló dé tọ̀rọ̀ ọkùnrin ò sí lọ́kàn ẹ? Mo dẹ̀ ti mọ nǹkan tó ń ṣe ẹ́. Ṣebí nítorí ọ̀rọ̀ Ayọ̀mí, òun ló ṣe sọ pé rárá bẹ́ẹ̀. Ayọ̀mí ti jẹ́ kó yé mi pé kò sí nǹkan kan tó wà láàárín òun àti ẹ. Even kò sọ débi wípé ẹni tó òun fẹ́ wọ́n jọ wà lọ́hùn-ún, ó dẹ̀ mọ̀ dáadáa. Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ o tó fi wá sọ pé rárá kò rí bẹ́ẹ̀?
Èmi náà ṣáà ni mo sọ fún yín pé mi ní disappoint yín, wípé ẹ máa jèrè mi. Ọ̀nà tẹ́lẹ̀ fi jèrè mi pọ̀. Ẹ ní sùúrù kí n ríṣẹ́, kí n máa gba good salary. At least ẹ máa mọ̀ pé mi kì í ṣọmọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ọkùnrin ò sí ní mind mi these days.
Àdùkẹ́, ṣé o rí gbogbo nǹkan tó ń sọ yìí? Ọlọ́run tó ń ṣe bẹ́ẹ̀ ò tí ì kúrò nídìí àwọn rárá. Mo dẹ̀ nígbàgbọ́ pé kò sí nǹkan tọ́lọ́run bá ò lè ṣe. Ṣé o rí gbogbo nǹkan tó kà á lẹ̀ wẹ́rẹ́wẹ́ yìí? Nígbàgbọ́ nínú Ọlọ́run. Ọlọ́run tó ràn wá lọ́wọ́ débi tá a dé lónìí, o mọ̀ pé Ọlọ́run yẹn ò tí ì padà lẹ́yìn wa. Àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n fi gbogbo ẹ̀ fi lọ́lọ́run lọ́wọ́. Mo dẹ̀ mọ̀ pé dúndùn òun ló sì máa sọ. Àdùkẹ́, èmi ní tiẹ̀, ìwọ náà dẹ̀ ní tèmi. Mi ò lè rí kòtò ńlẹ̀ kí ẹni kò kó sí. Tókunbọ̀, ọmọ mi ni, àti Ayọ̀mí àti Tókunbọ̀. Ṣebí kankan náà làwọn méjèèjì. Tó bá ti ń rí Tókunbọ̀, ó ti ń rí Ayọ̀mí náà. Ìwọ fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà. Tókunbọ̀, mọ̀ wọ́n wá. Ó yá, Àdùkẹ́, mo sọ ẹ̀yin méjèèjì pọ̀. Kí ẹ máa gbégbé ayọ̀ àti àlàáfíà ní orúkọ sí Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́.
Mommy.
Ṣó dé inú ẹ? Ó lè ti gbà. Kò ṣe pé wọ́n fọ́ sẹ́lẹ̀ mi lórí.
Àmọ́ Tókunbọ̀, ojú mi ọ̀dọ̀ wa ẹ̀ nígbà òjò, nígbà ẹ̀rùn, ọjọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ.
Mommy.
Kò sí wàhálà. Ó yé mi.
Ó ti yé.
Ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀mọ́ kébì náà ṣe